Nǹkan a máa ṣe nǹkan lọ́wọ́ Adé Ọmọ́táyọ̀ o, Adé Blogspot, ó dẹ̀ ṣàánú ajé. Taláṣẹ. Ọlọ́mọ jẹ́ ń ṣe ọ́ o. Adé Blogspot, ẹ́ Adé Blogspot, ṣó le tó yẹn ni? Ẹ́ kíyàn sì bọ́ra lórí live chat. Accidental kọ́ leléyìí o, gbangban check ni o. Ó bọ́ pátá ní street, ó ga ọ́, kò burú. Ọlọ́run mọ nọ́mbà lè yín, Ọlọ́run mọ nọ́mbà lè yín. Ẹ ǹlẹ́ o. Ẹ́n ṣé n tí Adé Blogspot ń ṣe yìí dá? Ẹ Adé Blogspot, ṣé àwọn ìwà tó ń wí ìsọwádà? 3 a.m. oil wa ni, because a lè máa lo la ṣe ń ṣe méjì méjì báyìí, a lè lo bottle ńlá mọ́. Wọn yẹ pé wọ́n gbà kan play ká ṣe liquid, but wọ́n gba àwọn náà wọ́n advice mi pé kí n máa lo little bottles. Ẹ má gbàgbé dream catcher wa. Ẹ mọ̀ ṣẹ́ tí dream catcher ṣe, ó máa ń trap evil dream ni, ó máa ń trap evil dream. Kí wàá ló dé àwọn part 1 to 100 ńkọ́? Ẹ̀yin ọmọ ìrúbọ làwọn part 1 to 100 wà. Ó wà bọ̀rìn yígí òwèrè káwò, ẹ wá ṣe ṣó fún wa. Yígí òwèrè káwò gàdá máa sìn ìgẹ̀sán. Yígí òwèrè káwò dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́, attention seeker, attention. Ẹ ti bẹ̀rẹ̀ ijó. Attention seeker, gàdá máa sìn, attention seeker, àní òbóde wá ṣe ṣó fún wa 2004. Attention seeker, dédédédédé ìdédédé kẹ̀kẹ́, attention seeker, wá gígé fún wa, wá gígé. Ẹ fẹ́ wò bò mí. Attention seeker, wá gígé fún wa, dandandandinkanga gẹ́gẹ́gẹ́. Ẹ gbálẹ̀ bẹ̀yẹn, ẹ clean up. Attention seeker kàkà ẹgẹ gẹ́gẹ́. Ẹ kànmọ́kànmọ́ ni. Ẹ dákun, 2 by 2 ọmọ rẹ wọ̀n yìí, a rò pé yóò jáde ní kó wá ṣe àti ẹ̀fẹ́ kó wá play ẹ̀gbọ́n Anamayowa. Ah, ìtí mo hate jù lórí Facebook ní kéèyàn ní starting kò mọ́ ní finishing, kéèyàn ní starting kó má ní finishing. Ah, part 1 to 100, ẹ dé number 5. Kí ló dé? Bọ̀dá olórí oko jóná, ọlọ́pọlọ dídàlù.
Ẹ jọ̀ọ́ o, ẹ wá ṣe ṣóòfà wa. Attention seeker, kàkàkà, attention seeker. Gàdàmáìsìn ń fún ọ ní pọ́nrán mi dó mọ́, ò ní dó pọ́nrán mi mọ́, pọ́nrán mi mọ́. Fast lock soap, ṣé mo ti fi sí? Attention seeker, kàkàkàkà, attention seeker. Gbogbo ẹ̀yin tí ẹ order ní on the 28, ẹ jọ̀ọ́, ẹ má ní mi lára. Date tí mo di ṣẹ̀ṣẹ̀ ń ṣe lọ́wọ́ yìí nísìnyí, date 27 ni, date 27 ni. Ẹ rántí pé ẹ̀yin nìkan kọ́ lẹ́yìn order ọjà lọ́wọ́ wa. We have loads of customers. Wọ́n ti clear àwọn onípálí tí wàá kó pálí wọn, gbogbo obìnrin ti wà cleared off. Ẹ̀yin nìkan kọ́ lẹ́yìn order ọjà ní ọwọ́ wa. Ṣóyè yín? Mi lè rò pé àfìgbà kan náà sinmi lórí ọjà yín, àfìgbà kan sinmi. Then ẹ̀yin ẹlẹ́bẹ̀ ìsọnù, mi ò tajà fún yín Nàìjíríà ṣe. Ìjọ tẹ́ ẹ̀ bá ti jẹ́ transformer mọ̀, tí n bá tíjọba Nàìjíríà bá ti pè pé iye ewé o, ẹ tọrọ owó mọ́, ẹ jí transformer mọ́, tó bí yẹn bá ṣiṣẹ́ àánú fún yín gan, àánú kìnìún lẹ́mọ̀ fi wá kiri transformer dó àti ẹ̀ ní gé àṣẹ, bàbá sì ní ká ta gé àṣẹ fún yín náà, ẹ fi gbowó lọ́wọ́ àwọn aráàlú ìbò. Mo ń bínú sí yín gidigidi tí ń ṣe kékeré. Ìjọ tí a ti ń tajà wa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó sìn wá dé, ibi tó sìn wá lọ, ibi tó dẹ̀ tún mú wá lọ pẹ̀lú. Plane Turkey ti ṣí láti last weekend. Ṣé mo lè lọ ni? Mi ì lè lọ. Ṣe lọ́dà sì ń pọ̀ sí. Ọ̀tọ̀ọ̀tọ̀ pé àwọn workers ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. But mi ì ní pẹ́ lọ náà. But máa make sure pé mo clear up to date. But on the 27 la ṣe wà báyìí. On the 27, and today is on the 1st. So ìwọ tó bá order, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórí Ọlọ́run, nítorí Ọlọ́run, ẹ má ní mi lára. Ẹ ka instruction kẹ́ tó order lórí about us. Give 5 days to 40 days. Àwọn mò ń gbé ń dọ even gan, ẹnìkan wà nínú estate mi, nínú estate yìí ni o, Eastern bí, ó máa rajà lọ́wọ́ mi gan. Mo lè ní kí àwọn ọmọ kan kan lọ jù sí ẹnu ẹ̀ irọ́, máa post ẹ̀. Míwà ẹ̀yìn mi ló ń gbé, máa post ẹ̀ ni. So bí olóyìnbó délé mi ń ṣe. Láìpẹ́ láì jìnnà, ewé wa tún máa léwó torí ewé tí wọ́n gan, ewé tí wọ́n gan. Ok, jẹ́ kí n fi yí mi kan hàn yín. Ọjà 3,000 ni mo order lánàá. Ewé tí wọ́n gan, bẹ́ẹ̀ pé ewé wù mọ́ ni. But mo rò bí tó fà á náà nítorí coronavirus yìí, àwọn suppliers, they are short of so many kìíní. Àgbo coronavirus láṣẹṣẹ pò ní ìtìta títò sílẹ̀ nísìn. A dẹ̀ ń gba testimony, à ń gba testimony lórí àgbo corona wa gan. O kò gbà tó bá ní kó tó mú, ó máa tún boost immunity ẹ̀. Airborne ẹ̀ á máa clear, máa mú, má dúró dègbà tó bá tó ní, ó máa strong immunity ẹ̀. Ṣóyè yín? Ó máa strong ẹ̀. And again, ó dáa kí ìyàtọ̀ sí pé corona ọ̀nù kòrò, ó dáa kéèyàn máa mu anything for immunity. Then ó dáa kéèyàn máa detoxificate ara ẹ̀, nítorí àmì detoxification, nítorí àwọn radical elements tí a máa ń breed lójoojúmọ́ pé BSc doctor, mo ti ṣe first year course báyìí nísìnyí, second year result first year, tí má sì ti ṣe gba result first year yín gbé wá, bí n bá fail náà yín gbé wá, bí n bá sì pass náà yín gbé wá. 4 years course ni máa parí, máa graduate at the age of 63, at the age of 63. Ẹ rí ẹnìkan tó ṣẹ̀ gba PhD, ọmọ Nàìjà ni, ó ṣẹ̀ gba PhD, ó wà ní news, ó gba PhD at the age of 87. Ibi ìwà amọ̀ṣẹ́ tó fẹ́ fi ṣe o, 87 ni. Ìwé kíkà, it got nothing to do with your age. Ìwé kíkà ló ń jẹ́ ẹ̀rí ní jẹ́ kí n fresh lójoojúmọ́. Gbogbo àwọn èèbó orí ibú, àwọn scientist language náà ni. Tí n bá ti ń yà lọ sí Google pé kán pronounce ẹ̀ bó wọ́n ṣe bíi syringically, therapeutically, gbogbo ẹ̀ kálíkálí yìí ni. Kọ́lọ́mọ yẹ kán ní ká wá ṣe ọ́rà bí tí n bá ti ń pe syringically, ṣé wọ́n ní ya òdo kan fi tí méjèèjì sí? Kò sí gbàtẹ́mi náà máa kọ́kọ́ ṣe 4 year course yẹn.
Mo wò pé 68, 69, 68, okay, first course 69, 59, 60, 61, 62, 63. Age is a number. Age is a number. Bí mo ṣe ń lọ 60 gan, ẹ má yẹ kí n tàn yín, mi ò like ẹ̀. Mi ò like bí mo ṣe ń lọ 60 gan. Mi ì sì fẹ́ kú. Ó yẹ kí age wa kó wá reversible, kọ́ lọ́mọ kó bojú àánú wò wá. Bí ìgbà pé kí n dọmọ 25 padà ni. Torí èmi ọjọ́ àárọ̀ mi mo wà báyìí, torí mi ń ṣiṣẹ́ dáadáa kárakára. Mo ti fi sórí table, ó wà lórí table. Màá yí kámẹ́rà sí ẹ o. So time and tide wait for no man. Orí Facebook tẹ́ ti ń ṣèranù, tẹ́ ti ń ṣèranù ọlọ́run, ẹ̀yà ayé tàpá o. Kí ni achievement yín láti bí ọdún 5? Nothing to show. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa low sperm count. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa low sperm count. Nítorí tí a bá gbọ́ pé ọkọ àti ìyàwó wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ, looking for the fruit of the womb, we always blame women. You be blaming your woman. And majority of men, all the children you are having outside your marital home, they are bastards children. They are all the illegitimate affairs tẹ́ máa ń ní, ọmọ àlè òun lè ń bí. Dó àtọmọ àlè náà o, àtọmọ ọkọ náà o, ọmọ lọmọ ń jẹ̀dọ̀. But instead of you láti appreciate ìyàwó yín, ẹ máa wí pé lágbájá ti lóyún fún mi níta, lágbájá tó lóyún fún ẹ ń ta, kì í ṣe oyún ẹ lóní, oyún ọmọ àlè ló gbé fún ọ. Because you are not checking yourself up. Infertility can happen in men as well. 40% of men has infertility. And don't tell me it's witchcraft again. Because you believe that everything is witchcraft. No, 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 no. No, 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 no. I don't even want to hear something witchcraft, witchcraft. I don't even want to know. It's what you believe. If you believe that someone will jazz you or jinx you, definitely it will magnetize into your aura. I don't believe in Ogun. I don't believe in jazz. So it can never manifest into my life. Because I don't believe there's any Ogun. I don't believe in stupid ailala, ailale. Bẹ́ẹ̀ bá láìlála ara yín lẹ́ fi ṣe. I don't, because I don't believe in it. It can never work for me. That is the phenomenon of life. And when you are being spiritual, you have cleared your mind of all negativities. It's going to be those people that are religious, they are the devilish one. Majority of the people on Facebook are fracas, they are Christians, especially white garment church. They are being possessed with their devilish act. Satan is living in them while they are living in Satan. But once you are spiritual, spirituality and religion are two things entirely. Spiritual is a free thinker. I'm a free thinker. I don't think. Rather than me to think, I will light my cigarettes. It cools my head. Once you are spiritual, you believe that everything that happened to you in your life is destined. That is spiritual. Whatever turbulence, whatever tribulation you are going through, once you are spiritual, you will believe that in every journey in life, you have to go through the dark tunnel to reach a brighter end. Then, once you are spiritual, you won't think of worldly things. You won't be bothered with worldly things. They are all mundane. Being spiritual, because as a religious person, they will tell you whatever you do is, this is sinful, this is sinful. If you guess, if you poo-poo, it's against the will of God. If you have cigarette, it's the will. Where is it? It's not in the Bible. Even the Bible tells me that whatever that you are puffing out of your mouth is not that will make you righteous than what is coming out from your mind. Is your soul clean?
Once you are religious, if you are always go to church, they are putting burden into your brain to concentrate. Because once they are giving you a prophecy in the church, there is a witch in your family house, they are manipulating you. But being spiritual, we all know in the world, God created positive and negative people. God creates good people and evil people. Their existence is always in our life. The existence, Satan live with us. Devil live with us. When Jesus was alive, Satan lived with Jesus. Whenever Jesus wanted to do a miracle, Satan will manipulate him that if you are a son of God, why can't you tell? But it's you to try to have a spirit of discernment. You get what I mean? Once you are spiritual, of course you've known every journey in life there must be, every journey of yours in life, there must be an obstacle. You knew it. You don't need to be told. But being religious, you believe everything that happens to you got to do with witchcraft. Because they have manipulated your brain. They have instilled in your brain that if anything awkward happened to you, it's from the witchcraft. Meanwhile, spiritual, we knew we live with the positive and negative. I believe, I knew there's witches, don't get me wrong, in the occultic realm. But I believe as a spiritualist that the power can never manifest in my life. Reason why is that I've believed that in this world is positive and negative. Even when you start, if you try to start a business, when you are starting a business, you should think of positive and negative. When you are eating food, you should think of positive and negative thing. That this food I'm eating now, it can get wrong immediately get into your stomach. But being religious, if you have a slight headache, they will tell you it's witchcraft. Then you start running helter skelter. You'll be trying to do fervent prayer, fervent fasting and prayer. Because you, let me tell you one thing. Being religious does not mean haters will run away from you. Enemies will run away from you. Enemies, they always line up in our journey. If one is dead, another one will rise. If one is gone, another one will gone. We arrive. That is the phenomenon of being spiritual. Once you are spiritual, you won't think awkward of any hard thing to hurt and hands. You will say the truth. If you are spiritual, you believe that whether you say the truth or not, you will die. You will die. Whether false or right, you will die. And let me tell you, in this life, everything, all our journey is a risk. Everything we do is a risk. If you started a business now and your business wrecked, it's not me that is witchcraft. Everything in life is positive and negative. You need to fall for you to rise. You can be on business now, trying business about 5 times. It will not come to stay. It will fall. That does not mean you are a failure. You are not a failure. The owner of Kentucky Chicken started with nothing. He started as a pauper. He started as a poor man. He tried everything in life to be successful. He wasn't successful until he reached over 60 before his name Kentucky known all over the world. He tried so many things, so many businesses. But if it's in Nigeria now, they will say, "Oh, we're going to take you to the water stream to bath you." That is the witchcraft. Not businesses, you have to fall for you to rise. Don't you know the advantage of falling in business? If your business is falling, it's stretching you. It's stretching you. It makes you to think and re-innovate. It gives you more knowledge. You will be able to understand where you are falling, the mistake you have made that is making you fall. That is why. But starting a business now for the first time, the young, I'm talking of the young people, you will fall. It's not a curse. You will fall. Money is not rosy.
If you open a shop today, it will close. The reason why, there are so many factors that attributes to the falling. It's not all about witchcraft. That is why when you believe it, when you become a spiritualist, we knew. Don't tell me the enemy from my father's house. I know. Unless you are dead, you don't have enemies again. Once you're still alive, once you are still alive, you will command enemies and haters. Let me tell you, without haters, without enemies, you can never progress in life. I don't know why God made that. Without enemies, haters, you can never progress in life. Why are you running to the church? So you don't want the church to kill your enemies for you? Haters, you use their sermon, you use whatever words they are using against your business to build your own business. Without haters, you can never survive. Haters promotes people. They will promote your business by hating. They will never see any good thing in your life. Even when you are progressing, they will say, "Oh, what has he got? What are haters?" They glue with us. When Jesus created Adam and Eve in the Garden of Eden, he put Satan beside them. That is the snake. They are only come to tempt, to manipulate. It's you should ask for the spirit of discernment. We need it in our life. Okay, why do you go to the church? Oh, the enemies in my father's house. All the enemies if is your father's house. If one is falling, another one will rise up immediately. How many enemies do you want to kill? If a witch in your father's house is dead today, he has already transported the power to the next person. If you run away from Nigeria, you think you are in America. Listen, there's one thing we call a telepathy. They are on telepathic journey. Wherever you go, the mark, the homing follows us. That is where you can't say because you are in Canada, you have escaped the witches in Nigeria. You are lying. They will come in form of a wife. They will come in form of a friend. And peoples with misfortune are the people with glory. Are the people with glory. As many enemies you have, the same thing, your blessing will multiply. It's you like me now. I know Esabod has so many enemies, but I never thought of it. I don't think of it. I don't fast. Why I don't pray fervently? God, because I knew that if one enemy is gone, another will arise within a second. If you want to avoid enemies, why can't you kill yourself? Once you are dead, no more enemies. But you are still alive, you will command more haters. That's why some people, they don't have confidence in doing business. There's lots of people think, oh, a friend of mine is selling a cream. That is the problems we have in Africa. Esabod is selling herbs. If I declare myself as a herbalist now, what will people say? It's wrong. It's wrong. My friend is selling a cream. If I declare myself as a cream seller now, people will be castigating me. It's wrong. Why people doesn't think like that? If you don't open a cream shop, another person will open. You will sell yours, she will sell yours. It's in Nigeria that we have that mentality. She's jealous. She's doing the same business with me. She's doing this. The one phenomenon about marketing is that you don't say because You are in a competition race because your friend is selling cream, you selling cream. Don't ever, if you want to progress in life, don't ever pull down your friend's business. You can never progress. Like if some, because some haters will come to you that, ah, I bought that cream from that lady. Do you know it's not working? I want to buy you. Ah, I know her cream is not working. She's putting blood. She's putting battery. You will never progress. You have already damaged your reputation. You have already damaged your progress. You don't put people's business down because you want to sell yours. You will always lag behind. That is why you need to be spiritual to learn all this. If you Google about spirituality, they will tell you you should have a clean and a contrite heart. Because your friend is selling a cream does not disturb you that you should not sell yours. If you are doing it with a good heart, it's not that you will be running to kill your friend because she's selling the same business with you. You mind your business, she mind her business. That does not mean you should fight at all. That is all Nigerian mentality. I'm selling cream. Do you know my friend that started selling cream? You are all jealous because you are devil, you have devilish. Some people have killed their boldness. What will people think if I started selling cream now? And won't they abuse you? Because you care about people. I don't care about anybody. I do think if you want to do something to please your own aura, you do it. Do you care about what people say about you? My friend is selling shoes, and I love to sell shoe. But you don't want people to abuse you. You say, if I start selling shoe now, I better go and sell water. You are not following your instincts. So many supermarkets in abroad, they are always beside each other. If you go to the shopping mall in Nigeria, they are always beside each other. You can do any business. Your friend that is in the cream business, how many people have started after your friend? Why will you think what people you say? Immediately you continue to think what will people say about me. That is one of the things that make people fall in business. You will fall in that business thinking what will people say about me. People are not the one feeding you. Maybe it's your aura, your destiny is to sell the same cream as your friend for you to progress. Why? Why are you thinking? In that's where we start ordinary flesh. You don't let people to dictate your life for you. That can lead you into a progression. You don't let people dictate for you. A day you started realizing that if you like me, that is your headache. If you don't like me, that is your burger. I don't care. It's my life. Because some people like to do something to please people. And it's an hindrance to your progress. Like all the neighbors right there, we do meet. We don't say hi. And sometimes we say hi. That does not mean they hate me. They mind their business. I mind my business. If you are thinking, some people are selling, maybe they're selling cream. They don't want to say it on Facebook. They don't want to, they are thinking, ah, my friend, who go hell with your friend? It's your life. Immediately you believe, if you like me, that's your problem. If you don't like me, that is your problem. And that is we take you away from gossip. Gossip. Do you care? Whether you do good, people will gossip about you. Whether you do bad, people will gossip about you. Why can't you live your own life and say, this is my life? You can't live my life. It's my life. One business is not meant for one person. Are you getting me? Especially where people love to emulate, where people like to copy busy business. Of course, when you see any Business that is progressing for you. Business. It's not jealousy. It's not jealousy. It's your life. If you are spiritual, whatever you do or whatever you are doing is your life. If tó bá ń gbéná wojú Uche, if you are saying, "Oh, if I do this, people, okay, what can I say?" Like the way I Esabod always come up online. I don't do things to please you. If you love me, that is your problem. If you hate me, that is your problem. Because when you are loving me, you are progressing. Hatred does not breed negativity. If you love your neighbor, if you love yourself, if you love the world, you are progressing. Definitely, you don't harbor. You don't harbor any negativity. Negativity is an hindrance to progress. So if you love me, you have a free mind. People that hate, they will cry. They will have depression. They will be thinking, "Ah, what can I do for her tomorrow? That lady." Meanwhile, you don't know what they are doing behind. It's their problem. When you hate, is your problem. When you love, is your problem. Do you get the about spirituality? I don't think about anybody. I do my own things online. When I finish online, don't ask me. If you ask me, "Mama, what you said," I've forgotten. Loving people is like a good aura of light. That means you enclose yourself with positivity. Definitely, whatever you lay your hand on shall prosper. That's the phenomenon of life. But you are hating. Jealous people, envious people, they never progress. So far, you know. They can never move forward. The time they're supposed to do a feasibility study for their life, to prosper in life, they are using that time to think evil of you without your knowledge. Already they have occupied their mind with negativity. Negativity is like a darkness. Light cannot stay where darkness is. I don't think of anybody. I don't check my fans' timeline because I'm too busy to be saying, What is this one right on the timeline today?" No, I don't. Unless they send it inside the group. The video I paid now, I saw it inside the group. And I laugh. Always know what they call about laughter. Laugh a lot. Laugh. Don't be jealous of anybody if you want to prosper in life. Don't be selfish and stingy. Don't think evil of anybody. If anybody is progressing, appreciate them. That will open your own way too. But in this life, is normal. Those people that are hating, those people that are after your fortune, is normal. God created negativity and positivity. They are behind you. They are pursuing you to your greatness. Enemies like people, like someone on the field for a race. If someone that want to kill you with a someone is chasing you with a cutlass, you will be running. You will be running. You won't wait for that cutlass. That is how the definition of haters are. I love my haters. Let me be confessed to you. As a spiritualist, I keep telling you, I don't hate anybody. Blogging you does not mean I hate you. It's my job. It's my profession. I can only blog human being. I can't blog a table. It's a woman. Why did you expose yourself to the public to be blocked? Ask yourself that question. If you don't good, people will not talk bad of you. 18. Change your mind today. People with 18, they are prone to high blood pressure. They monitor your page 24 hours a day. There's nothing you put on. That's not like I put on a chain now. You say, "Don't you see she put on a bonfita? A bonfita agolo tied with the rope." Because God have cursed them. They've been cursed. People that are hating are cursed. They can never progress. That is why you see all my enemies.
I've never seen one, so I will say one. I will say all. All my enemies on Facebook, they lag behind. They are not bad. Because God sees my mind. I don't hate anybody. Hating is a burden. Jealous is a burden. There's a soreness in your heart because you are hating. And the person you are hating doesn't know that you are hating him. He doesn't know you are hating him. People with hating, they don't have a peaceful sleep because they are watching you, they are hating you, thinking while asleep, what can I do for her tomorrow? I'm going to do something to her. Meanwhile, the person is having a peaceful night. He doesn't think of you. Our brain supposed to consume a ray of light. Use your time wisely. Devise. Innovate. Use your time wisely to think good of you. Be hardworking. To get money in life is not as easy. Even the higher killers, the robbers, they do risk their life to rob. Once caught, they can be killed. God has not promised us that we have an easy life. He said, by your sweat you shall eat. Why are you eating the hardworking people? Why you are rotting in, I'm swimming in abject poverty. You see the way people are always mentioning my name. I think I have to go now because the workers have gone. You see the way people are calling my names is normal. I'm not angry. I swear to the God who made me. Where people will do a show abusing me, let me tell you. It's like you are selling a market and somebody is using your logo to sell. It means you are progressing. That is why they are using your You shouldn't be running to injure them. If Esabod is a dead name, if I'm not famous, nobody will use my name. They will not use my name. It's because without Esabod, you can never get a viewer. You can never get viewers. It all, I swear to God, I swear by the Holy Quran, and not be one mama. It does. I'm not angry with people that are abusing me. Because I've seen them. Whenever they don't mention Esabod, they only have 20 viewers. Once they say Esabod Olori Buruku, they will have 500 over 1,000 viewers. And I keep asking myself, why me? Because I was once a forgotten person when I have nothing. If your name does not command a prosperity, nobody can use your name. It's a pride, to be honest. That is why I said Facebook. People fighting on Facebook. Facebook is a field, football field, where you have striker. Everybody are kicking, trying to kick the ball. I believe whatever that is happening on Facebook, nobody should take it personal. Facebook is a garage where we have so many touts, races. People want to belong. People that just, I tell you one about one person, that stupid photographer, the one, the you know, the Kwashoko, don't mention his name, the original Weary. Nobody ever heard his name. The one, I mean, the one with the Fakitikiti. Nobody, I've never heard his name until he started abusing my name. Why would I say it pains me? That was for years, nobody called my name. I was forgotten, written off. I wrote myself off. Nobody used my name to proud for a pride, or nobody used my name to chant me. Nobody invites me as matron. Ah, ilé ayé gan. Nobody, I know I do. I attended so many parties as a normal person. I've never been given a microphone. I've never been put on the high table. So like now, people, when they invite me to a party, they invite me as a matron, guest of honor. So the same thing, haters have to use your name to progress. But one thing where they fail, Once you are using someone's name for a notification, you do it briefly. If you put, let's say, you see the way Barrister and Kollington and Wasiu and Salawa, they all use their name to promote each other in the days, in the past days. And they will make up again. But because you are using your name, everybody have put a sentiment, hatred, killing, to murder. Definitely they can never prosper in life. Because we were not born in the same family. We didn't come from the same family. Why hating? Why hating? It's normal the white people, they do fight, they abuse each other. If you go on their thread, it's not within the Nigerian community. It's because when you are in Nigerian community, that's why you are thinking that they are fighting in Yoruba fight. It's everywhere. It's within the Togo. It's within the Ghana. It's because you don't hear their language and you are not following them. It's everywhere. We call them trolls. They are in YouTube. They are in everywhere. It's normal. But why would you say you want to turn media fight to a physical fight? You are possessed. You have a psychiatric. You need to go and check your brain because you are sick and you will definitely kill yourself. You abuse me, I abuse you. Why are you taking it personal? Don't you have a life? You turn yourself to a higher killer. You turn yourself to a kidnapper or mere fight on social media, which happens everywhere. It happened within the Chinese. It happened everywhere. Because people, there are some people on Facebook, let me tell you, not on Facebook, I would say on social media, they follow you bumper to bumper. They don't know you. They don't know what you do, what you are doing. But all what they are on YouTube, you will see, even there was a woman holding a beautiful daughter. The daughter, she's 12 months. And this troll went under the woman's comment. "Your baby look like a monkey. Your baby," they don't count it. They are having fun. They are having fun. They don't count it to be anything. And you see the way Toyin Peperepe, I give you an example for your other speakers. You have to notice one thing, unless you want to disrupt your own chat yourself. There are some people now, the way I'm talking now, someone will just comment. It's a diversion. That one you just comment now, "Mad woman, you are crazy." Because they want to divert your shots. Some people want you to fight. Like Toyin Peperepe was on chat today, peaceful chat. Someone started abusing her. They made her angry. They want you to make you angry. They don't have any hatred for you, but they just want to make you angry. They want to divert your shot. That is there. You need to get that. That is why, like I'm talking, I'm not reading comments because I'm looking up. I don't normally read comments these days. I don't normally read comments these days. If you are talking something important, these people is not that they wanted to injure you, they wanted to, I mean, beat you. Is that they want to, especially, let me tell you something about the Ayetapa. They hate their leader. You can see Ewe Nation, we don't go around commenting or disrupting their chat. When someone that you are not in a good time, like Ewe Nation are doing a chat, you Ayetapa, you will come under that chat, that Olórí Burúkú, and they will start abusing their leader. They say Olórí Burúkú, Talantolo. They don't want a peace for that girl. How many times you see Ewe Nation flying under your shirt because they want peace for me? Of course, if any Ewe Nation go to Ayetapa, they will abuse the leader. Are you getting that phenomenon? They don't love that girl. That is why I believe those people that are under her are the people that have caused her during Ajibike's time. It might even be Ajibike. It's those people that caused her with Ajibike atrocity, disguising other her name. Like Ewe Nation is doing a chat now, and someone just come on my Ayetapa came here, they are here writing "Olórí burúkú yìí ó ṣe, màá lórí burúkú lọ̀gá yín, kò ní dá fún Talantolo, òfò ní Talantolo ń ṣe." They don't like her because I think she has a lonely life. She wasn't brought up well. She was brought up in an abusive relationship. Let me tell you something.
Ewe Nation do respect me a lot. How many times have you seen them coming onto your chat, abusing me to kingdom come? Ewe Nation will not come there. They can go back to their timeline to make an update, but they will never come there. So how will you abuse me? Even you are abusing me. But we call ourselves Ewe Nation because I'm selling away. What are they you selling? They are restless. They are lazy. They swim in abject poverty. They got nothing. They are only in life to disrupt people's life. They only follow you progress. You see all the people they are always attacked. All of them have shops. They don't go for low lifers. They don't. They are enemies. They are in witchcraft practice. They are occultic. Everybody that they always attack, they have business. They are professional. Are you telling me? You Ewe Nation are professional people. Have rows with shops. There's nobody to be proud of in Ayetapa. They are doomed already. God has cursed them for their evil acts. They are not, they don't like their leader. You see, whenever I'm doing Ojaja's program, if one of Ojaja's dog come here, what do I do if you notice me? I will be aggressive more towards Ojaja. Exactly, that it is. If you do respect Ojaja, you either ignore me and go and abuse me on your timeline. But once you come here, pé olórí burúkú fi Ọ̀jájá lẹ̀ kíní kan, màá ní kò ní yé Ọ̀jájá. Do you see how it works? Do you see how it works? Exactly, that is how it works. That's how it works. That is why if you respect your leader, if you respect your king, you leave the speaker with their physician. Because the more you jump in, like I wish to finish Ojaja shots last week, that I just leave him with his bad attitude. But the more people are coming out for me, the more I will go back to him. You see how it works? Do you know how it works? Some of you don't have a common sense at all because your sense is not even common. That is why you don't see my team member putting it there. They do see people that abuses me on their chat, but they know immediately the comment, they will be directing the hunger on their leader, not on the commentator. But these people call Ayetapa, they are roaming dogs. They are on social welfare. They don't have a life. Their life have crumbled. They live on remnants. Food. Let me tell you something. That is why I respected my team. They do even ignore, not everybody that backed or backing, doing chat. You do have to reply. That is why I love my team. Like all the Ayitapa, you see, they won't update for them because they are not relevant. Like myself, not everybody that I don't even want to tell me I don't see all the people that are abused. I do see them, but I don't need to mention their name because they are low life or they are irrelevant. They are looking for a publicity, which I'm not going to share my pub because I suffer for me to have this fame. They have to work for it, and I don't step on someone to escalate myself. Majority àwọn ọmọ yẹn, ewé ò ní dá wọn lóhùn. Mo ti rí ọmọ kan tó bú mi rí, mo forúkọ bò láṣìírí, tí mo pe speaker, tí speaker sọ mi pé, "Mọ́mì, ẹ máa máa dárò yẹn ló ń ṣà àwa gan tá wà lẹ́yìn gan àlè dá lóhùn." Ẹ rí i pé wọ́n rí ni wọ́n rí, because ẹ lè expect kí irú Bísí kó dá speaker tó bá ṣe dìde nísìnyí lóhùn, kò lè dá lóhùn. Òun náà ti ní level ló ṣe jẹ́ pé gbogbo ẹni tẹ́ ṣe bẹ̀rẹ̀ yẹn á lè dá yín lò, torí àmọ́ pé ẹ understand, Until kí n tó lè dá any speaker lóhùn lórí Facebook, máa rí wípé ó ti bẹ̀rẹ̀ ní 2012, ó dẹ̀ ti lórúkọ, ó ti lówó pẹ̀lú ẹ̀. We are in the same level, then I will reply you. But if not so, gone are the days tí mo mọ kan tí mo fún wèrè talento lóyún lóyún fíìmù nígbà tó bá yí ọ̀rẹ́ yẹ tí mo lọ dá lóhùn. If not so, ká ní mi dá lóhùn, á ti parẹ́ bí so, á ti parẹ́ bí so, torí iṣẹ́ burúkú ló gbé dé orí Facebook. Background check sọnù. Tó má bí pé kí ló gbé dé orí Facebook lẹ́nu, ó bá yọ ọmọ kókó jẹ́ àti ọ̀rẹ́ tímọ́tímọ́ ni. Ọlọ́run dẹ̀ tán àyè ọmọ yẹn ṣe, ó ti graduate. You see what I'm saying? So I learn a lesson from that because I do reply them. Mo fún un ní fame. Unfortunately, tó dùn mí pẹ̀lú Johnny gẹ̀ yẹn ni pé fame tí mo wá fún yẹn kò wá fi ṣoríire, tó fi oògùn ìka ó máa gbá fọ̀ṣẹ́ wá sórí line, ayé ẹ̀ bàjẹ́ tán pátápátá, kò dé fi iṣẹ́ rere fáwọn ọmọ ẹ̀. Irú èmi kan tó ní ògèdè pàtàkì wèrè kan, màmá dárò yẹn ló ẹni tí ò níyàwó nílé, photographer, download ẹ̀ wà lọ́wọ́ àtorúkọ àwọn ọmọ ẹ̀, màmá dárò yẹn ló. Ẹ mọ̀ pé wọ́n ti sọ ṣáàtì wípé bú Esabod ká fún ọ lówó, wọ́n ti sọ di business. Tó bá ti ń bú Esabod gba, wọn máa ń fún wọn lówó ni. Ṣé tó bá fẹ́ join wọn náà lọ join wọn, ẹ rò ó gbà bó owó yẹn lè fi sóríire, owó èpè ni. Àwọn tó gba àwọn wájú ọjọ́ kìíní náà kọ́bí kù ní gbogbo ẹ̀ bá dé awẹ́ kan ni. Gbogbo oògùn tó dẹ̀ fi de àwọn òròbù mọ́lẹ̀, oògùn kálára wọn, Ọlọ́run tú wọn lẹ̀. Owó èpè ní, just like pé lọ gba owó lọ pààyàn. Are you getting me? Owó èpè burúkú. Mélòó ló ni wọn ló ti fowó yẹn ralẹ̀? Mélòó ló fi kọ́lé? Mélòó ló fi ra mọ́tò? Nothing. So wọ́n máa ń pera wọn ní wípé á fún ọ lówó, gba £100. Owó èpè ní, kò ń ṣe owó àárẹ̀. We don't pay speakers eh? To the extent pé if any speaker come out now, mo rí pé àwọn admin mi máa ń ṣe àwọn ni. Mo rí àwọn nínú speaker tó ń dìde, iye omi pé kí n embrace wọn because mo ti learn lesson mi in the past. Nígbà tá a bá di pé ẹgbẹ́ wọn lé yí tán, wọ́n fẹ́ fi yín yẹn gé yín jẹ. Kí n tó embrace any speaker, wọ́n lè sọ pé àwọn gbèjà yẹ Esabod tó ń jáde fún mi. I'm still watching you. Yóò mí pé kí n pè yín, I won't call you. But ìṣẹ̀lẹ̀ ti kẹ́ àjà fún lọ́jọ́ kan because mo ò mọ̀ yín. Ẹni tó bá gbèjà mi, ó ń wá prosperity fún rẹ̀ ni. Bó bá ń tajà, ọmọ ewé abẹ́ tajà. Bó ṣe máa sọ pé ìwọ tó ń gẹ́gẹ́ bí mo sọ fún Ṣégè náà, ìwọ tó bá mọ̀ pé òun ṣe speaker, wá ọjà kan tó mọ̀ ọ́ ta, wá ọjà kan tó mọ̀ ọ́ ta tó àwọn ewé arajà lọ́wọ́ ẹ̀mí afẹ́ ẹ̀ bọ́. Ìwọ gan mọ̀ pé ah, wọ́n á rajà, wọ́n á promote ẹ̀. Kí n pé kẹ̀kẹ́ máa wá sórí Facebook ẹ̀ lo full time ìjà, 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 ìjà. No, no, no. Torí pé mi gan ò lè bá yé àwọn ọmọ tèmi jẹ́, mi ì dẹ̀ lè bá yé yín jẹ́, torí mi lè gbọ́ ọmọ tèmi gan kókó wájà. Bọ́ kẹ́ máa pè ní kẹ́ máa jáde ní gbogbo ìgbà, kí lẹ̀ ń tà? Kí lẹ̀ ń tà? And again, gbogbo scenario orí Facebook yìí gan, ṣé ò ti sú yín gan? Ó ti sú èmi. Mo ṣe mójú tó ọ̀rọ̀ Nàìjíríà because the whole thing, kí nìkan tó ní òtá ń gbọ́? Kí nìkan tó ní àgbọ̀n kan tó ní òtá ń gbọ́ mọ̀nà? Esabod dúdú ọkọ ọmọ ẹ̀ pa, ọmọ rẹ̀ ya wèrè, ọmọ rẹ̀ ṣa pépà, ọmọ rẹ̀ lóyún, ọmọ rẹ̀ bá bì kú, nǹkan kan tó bẹ́ẹ̀ ṣe ń fẹ́ lẹ́yìn tọrọ fún yín. Èmi ò lọ́mọ tó lóyún, gbogbo tẹ́yìn sọ kì í ṣe tọmọ tèmi, ọmọ mi kankan ya wèrè, ọmọ kan tèmi ò kú. Ṣùgbọ́n ìgbẹ̀yìn lálá ẹ rí wípé ẹkún ọjọ́ iwájú lè fi ń ṣeré tí ó pẹ́ tí ó jìnnà, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe ìlérí àti májẹ̀mú fún mi pé kí n fọwọ́ lẹ́rán. Ààrẹ tó sọ pé ọmọ mi kú ní 5 years, ní 3 years ago, ọmọ ẹ̀ kú, second born ẹ̀ fòṣánlẹ̀ nígbà tó wọ technology school, ọmọ yẹn kú dẹ̀ tí ìfún ẹ̀ jẹ́ra. Bí ṣe jẹ́ ìpín yín fún yín ni ẹ̀mí òróró Ọlọ́run lèmi jẹ́.
Àwọn kan wà lórí Facebook because they have depression, I mean chronic depression. Wọn ò níṣẹ́ mi tó máa ti jẹ́ ìjà ni, kò sẹ́ni tó wọn ní fẹ́ bú, ìjà ni. Wàá kàn máa wò pé ṣéyàn kan ló bí àwọn eléyìí. Ìgbà mi àwọn pé ṣadọ́t làwọn tó ń ṣe kinní ìṣá. Ọ̀gá yín tẹ̀ ń tẹ̀lé sẹ́, ẹ rí tíjù tó wà fún ni. Ìkìlọ̀ dẹ̀ ni. Gbogbo àwọn èèyàn tó lórúkọ tó ń lójú wọn, Ọlọ́run mú wọn pé ẹ belong, ó yọ èpò, ó yọ kò nínú àlìkámà. Ládòfo lọ̀gá yín. Èyí tí ó lè dára mọ́tò, tí ó lè dárí gbálé. Ládòfo ni. Wàláì. Mi kàn lè bá àwọn admin mi tó máa ń ṣe àwọn. I'm fed up of the whole thing. Because you either use your voice for Nigeria. There's loads of problem with Nigeria. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Anamayowa, I cannot stop her. Nítorí talent olóró ló training. So eyín tó bá a gbẹ́ òun ló fi ń gé jẹ. Àwọn yẹn dẹ̀ ti lẹ̀ pọ̀. Torí mo ti pè ó láwọn ti lẹ̀ pọ̀. Wọ́n lẹ̀ pọ̀ ni. Tókunbọ̀, ó kú iṣẹ́ ẹ̀nì, yá wá wọlé lọ. Ìwọ kan tó ń jẹ́ àṣàfà, wọ́n dá iṣẹ́ ẹ̀ padà. Wọ́n dá iṣẹ́ ẹ̀ padà. Wrong address. Ṣé rí, ṣé ó yẹ kán pè mí ní táìmù yìí? Ṣé ó yẹ kán pè mí ní táìmù yìí? Àfi kó ya jẹ́wọ́ náà. Kọ́láwọlé Adénúgà. Oní kí mo tẹ̀ ní pé máa pé oní kí n fún ẹ lóyè. Sọ kí gbọ́ táwọn mi wí bá fara mọ́.
This is DKY breaking news.
Ah, okay, DKY breaking news.
DKY breaking news.
Okay.
This is DKY breaking news. Breaking news, breaking news. A report just coming to DKY studio, and we are making the announcement on Esabod spiritual page that Falila Iya Gaddafi just passed on now.
Hey!
Breaking news. So we a moment of silence for
Silent báwo? Fàlí ti kú.
A moment of silence. A moment for silence. A moment of silence.
Ta ló sọ pé Ọlọ́run Ẹsábọ́ọ̀dù sí o?
A moment of silence.
Eh?
A moment. A moment of silence.
Báwo ni wọ́n ṣe gbọ́? Ìyá Fàlí ti kú.
Breaking news.
Tí ó ti gbé, ó ti kọ́ síta ni.
Just coming to our studio. We are just breaking the news.
Ẹ̀yọ́ mi wún rẹ́rìn ni. Wọ́n ní ìyá Fàlí tó ń ṣépè fáwọn ọmọ mi last month ti kú ní 2 months ago.
Breaking news. Breaking news. A moment of silence. A moment of silence. A moment of silence.
Kébì sáré ya.
Moment of silence. Ó dàbọ̀.
Ìdán tún sọ ṣe breaking news ẹ̀ mi ò gbọ́ dáadáa tó ló dùn mọ́ mi.
Working on the more information, the cause of the death. We are working on the cause of the death. More information will be passing on our prime time show tonight. Thank you. Be on the lookout for prime time.
Please, DKY, before you go, is the news authentic, sir?
Hmm?
Is the news authentic? Ìyá àjẹ́ yẹn ti kú.
Thank you. Well, all we know for now is that the Falila, the mother of Gaddafi, just passed on. The cause of the death is unknown to us. We are working on more information.
Coronavirus ti pàyànù.
I don't know. I don't have that information. We are working on the source of the death for now.
Ìkọ̀kan náà wọ́n mọ̀ kó wọ́n mọ̀ fòrè ara. Ìyá ẹ̀ súré mi ó ti lọ kú nìyẹn. Ìyá yẹn ò 70.
I don't know. We are working on the source of the death for now.
Ah, ah. Kí orúkọ wo ló sọ pé káwọn ọmọ ewé, orúkọ wo ló ní káwọn ọmọ ewé máa pè é ní ìsìn?
Bàbá ewé.
Ẹ̀yin ọmọ ewé, ṣé ẹ fọwọ́ sí i? Ó pè mí ní ìrọ̀lẹ́ yìí. Ó ní pé kí n fún lóyè pé kẹ́ ẹ máa pè ó ní bàbá ewé. Mo dẹ̀ ní ṣé bàbá àjọ? Gbà tí mo ní kí bàbá àjọ, kí ló wí?
Mi ò fẹ́ bàbá jọ.
Mo dẹ̀ sọ wípé ègún wà lórí bàbá àjọ, bàbá yan bàbá àjọ á lè ọ̀lẹ́ àsì ni. Ó ní kẹ́ ẹ máa pè ó ní bàbá ewé.
Bàbá ewé ni.
Nígbà tí mo sọ yí pé Ó lóun bàbá ewé.
Ewé pé méjì. Ewé pé méjì. Bàbá ewé kan náà ni.
Bàbá ewé l'Amẹ́ríkà.
There's a possibility àwọn ọmọ ewé náà bí wọ́n máa ṣàánú bàbá yìí o because owó burial, owó burial, I don't know how you can help.
Àṣírí tú. Wọ́n á dáwó fún níbi tó wà. Ìyẹn tó bá tiẹ̀ máa lọ. Fàlí ti kú. Ìkọ̀ọ̀kan náà mọ̀ kú lé wọn.
Well, Breaking news, but it just our admin, me, our PM, they are all working on the, all my reporters, they are working on the ground. They are working on the ground to get us. According to information from Prince Niyi Oyewole, blogger Brown Show, only it's a pity I lost my lovely mother this evening. May her soul rest in perfect peace. Amen. Inshallah. That is update from Prince Niyi Oyewole, blogger Brown Show.
Má dárúkọ ẹ̀ ń bí báyìí náà. Àbírú newscaster sọ ní wọlé.
Blogger Brown, Sorry, blogger Brown Show. Yeah, I'm sorry.
Má dárúkọ ẹ̀ ń bí, má fún publicity bí.
That's just an update. Blogger. I'm sorry.
Àyẹ́ ṣebí ìyá ẹ̀ sì ń sọ pé mo máa kú tọmọtọmọ. Ah, bàbá náà nìkan ẹ kú.
I'm only reading the update on social media.
Ẹ̀ẹ́n, èmi ò ń wo wọ́ọ̀lù ẹ̀ mọ́. Yóò ṣe bá jẹ́ ní ìyẹ́ sì ti kú báyìí. Bẹ́ẹ̀ yóò rí ìyàwó fẹ́, yóò dẹ́yìn lẹ́yìn mi báyìí.
Any more information, we will pass it on. We are working on the stuff.
Kò sí information kankan, coronavirus ló pààyà.
Well, we don't have proof for that. We are working on the cause of death.
But you should have announced that on your own television station. Why are you bringing it to me?
DKY is all over the social media. I have the opportunity to break the news on your platform, and I did. So, So breaking news.
Ìyá ti kú. Ẹni tí ò ní kọ́bọ̀ lọ́wọ́ kúkú ní ẹ̀yẹ́ rí. Ìsìn àwọn family ẹ̀ mọ̀ pé kó responsible. Ibi tí kó yẹ kó wá gba 5,000 kó fi sìn yẹ.
Okay, we can put that up and from Estabot Enterprises promised to donate €5,000.
Yeah.
Okay, we will put it up there.
Ìyá rẹ̀ náà ó ti lọ bí ìyá tèmi náà lọ, ó ti pààyè ẹ̀gẹ́.
Yeah, wọ́n bá mi lọ kí ìyá tèmi náà. Wọ́n bá mi kí ìyá tèmi náà. Ah, kò dá kí ìyá yọ̀ kí ó má jèrè o. Ah, ìyá mi ò jèrè mi o. Ah, kò dá o.
Ẹ̀ẹ́n.
Ìyá mi ò jèrè mi, kò jèrè mi. Bí mo ṣe wá Amẹ́ríkà, kò kú ṣùgbọ́n ìtàlẹ̀ ìyá mi kú, kò jèrè mi là.
Ń ṣe o.
Ìyá mi ò jèrè mi.
Ẹ ṣé o sì ní
Wọ́n ti lọ́dún 10, wọ́n ti lọ́dún 30 years.
Ṣé o sì lágbo coronavirus? Ẹnìkan mo fẹ́ kó bá mi máa send address, ẹnìkan bá mi send ẹ̀ sí l'Amẹ́ríkà, á sanwó fún ẹ.
Ẹ sẹ́dẹ̀ máa ṣèpẹ̀ fún wọn.
Ok, ó dàbí mi náà ti parí iṣẹ́.
Ẹ ṣe mà. Gbogbo wa la máa jẹ, ìyá wa máa jèrè wa o.
Ìyẹn eléyìí ìjìyà kò ní. Ìyá ìjìyà kò ní.
Kò dáa.
Ìyá ò jẹun. Ó kú tún lè sọ yí pé mi ni òun lawọ́ òun fomi lòún gbà tí ìyá òun kú. Pé mi ìgé òun sì ìyá òun.
Yeah, Mommy Esther, but let me let you go because I'm working on the source of the death. I will keep update. I will keep you guys update.
Bẹ́ẹ̀ ni ẹ bá wa ṣe Postmortem nìyẹn, bá wa ṣe tó pàyà yẹn àfẹ́mọ̀. Coronavirus ní ẹlẹ́nu wíwọ́ kò ní sùn re.
Ah, mi ẹ̀ ó dàbọ̀ mà, ó dàbọ̀ mà. Ma.
Ìyá ti kú, ìyá tó ń súrí oògùn kiri, tó ń ṣépè fèmí lórí Facebook. Ẹ bá mi repost fídíò ìyá rẹ̀ ibi tó ti ń bú mi táwọn fi rè mí bá ìyá òun mi, ó máa jóná. Ǹlẹ́ o, Adébímpé aláṣọ kú. Ẹ kú àmọ̀ bá ṣe kú òkú o. Kẹ́ bó tiẹ̀ wá mímọ̀ bí mo máa ṣe máa fídíò ní kíní bẹ́rẹ̀ grand kíní tí mo fi bẹ́rì màmá mi níbi party tá a ṣe.
Bó ṣe máa rí fún gbogbo àwọn ọ̀tá wa rèé. Tẹ bá ń gbọ́ agbára back to sender, á ti dá padà lé wọn lórí. Á kó ọ̀rọ̀ èèyàn o.
Nígbà wọn lọ
Kọ́ má gbàgbé tó bá fẹ́ mú aṣọ o.
Wàá tiẹ̀ bá mi supply wọn lẹ́ja.
Ṣẹ́ja gbígbẹ náà fẹ́ ni mọ́mí, àbẹ́ja àrọ̀ àbí ẹja tí ò ṣe kínní mọ́mí? Tó bá jẹ́ja gbígbẹ mọ́mí.
Ṣé ẹ̀ ń pè mí Kí ló ń pè mí láti Nàìjíríà fún ìṣòwò òkú lẹ fẹ́ béèrè? Ta ló ń pè mí?
Ẹ́.
Mo ń wẹ́n tó pè mí ní ó dàn. Hello.
Ẹ ló mo wà pẹ̀lú yín mọ́mí o.
Kí ló dé tẹ̀ ń pè mí ní tòtù ní after 12?
Ìgbà tó ti sọ pé o ti parí program ló jẹ́ ń pè é.
Ṣé mo mọ̀ ẹni tó pè ẹni yẹn ń pè láti Ontario.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ẹnìkan pè yín lọ́sàn-án gbà tẹ́ ń ṣe show. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni yẹn ìgbà tẹ́ ní à kí ló dé tẹ́ pè mí, ẹni yẹn ní à ẹ mo ní kí n test ẹ, mo fẹ́ mo ní kí n tẹ́ mo ní.
No, eléyìí Ontario ló ti ń pè. Ṣé mo mọ̀yàn lọ́ntario ni? Ṣé mo mọ̀yàn tó ní Esabod báwo ni? Àbí mo ní mi ìmọ̀yàn kankan lọ́ntario náà? Ṣé mo ní boyfriend bẹ́ẹ̀ ni tó ń bá mi sọ̀rọ̀ pé mi àti ẹ̀gẹ́ pàdé? Ah, ah.
Àwọn èèyàn ń kó yín jẹ lọ́ntàrí gan ni, mummy. Wọ́n kó yín jẹ gan ni lọ́ntàrí.
Ara wọn ni òyà. Àbá ó ní mo ti parí kíní ló ń ṣe pè mí. Ṣé mo mẹ̀ rí ni tó ń pè mí? Àbí mo jẹ tó wà friendly lójú yín?
Ìrírí ẹ̀rí aláṣàbí.
Ah, bá mi kìlọ̀ fún wọn ní Canada yín, bá mi kìlọ̀ fún wọn. Àbí ẹ̀yin kọ́lẹ̀ lo +16.
Lọ́ntàrí o, wọ́n kó yín jẹ gan níṣẹ́ ọlọ́ọ̀.
Àbórí ibi bẹ́ẹ̀ ni ẹni ṣe ń bá mi sọ̀rọ̀, ó ló ti parí chat ló ń ṣe pé mo mẹ̀ rí ni.
Olúbàdàn, I love you so much. I love your chat. Ọlọ́mọ mi chat alẹ́ yìí, orí mi tún pé mẹ́. Mo kàn
Ṣé nípa bí ẹ business ẹ nípa business rivalry? Business rivalry, yẹ kí n sọ fún ẹ kí ni lágbájá máa wí. Yẹ kí n sọ fún ẹ, omi tí oníkálukú máa mu kò ní kọjá ẹ. Omi tí oníkálukú máa mu kò ní kọjá ẹ.
Exactly.
Èé.
Kò ní kọjá ẹ̀, mummy.
Iṣẹ́ tún ti tò lọ. Oh. Àní ibi ìmọ̀ bó ṣe rí náà, àní tí bá dẹ̀ ń rí iṣẹ́ inú mọ̀ máa bí mi bí yẹn o ní pending pending, mo tún kú kìíní sí mo tán kìíní.
Àjọjẹ ò tiẹ̀ kì í dùn téèyàn kan ò bá
Pending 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 tún ti lọ pending pending pending. Ó ga o. Èló láti ẹ̀pá lóṣù tó kọjá? Àjọjọ ẹ máa fi yẹn polówó ẹja ẹ kí n wo iye tá a ti ẹ̀pá ti bọ́ sọ́nù wọn.
Ẹ bá wa rẹ já o. Ẹ bá mummy ẹ fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ ká crop ẹja yín ní December, this is the best time for you. Time ìlàlẹ̀ retẹ́ ẹ̀dẹ̀ máa rí ní festive period ó ti ń rí tẹ́lẹ̀. So nísìnyìí, ẹ ní láti ọjọ́ Monday títí di ọjọ́ Sunday báyìí, torí first week in June ní òun ni a lè da ẹja yín sínú omi. Àwọn lénìí la harvest ẹja wọn. Thomas wa dẹ̀ ti ń lọ sínú farm wa dáadáa, wọ́n ti lọ ń rí i.
Hold on. Ìlú la pa báyìí. Mo fẹ́ wo iye tá àwọn fẹ́ rí lèmi máa ń fún wọn.
Bó ṣe wà nìyẹn, nǹkan tó ń pọ̀ tá nìyẹn.
30 days. Fún mi ní six kìíní kí lè ṣe ń lóòdù ni.
Ìyáláyà aláṣàbí mi, Ọlọ́run ẹ ní wálẹ̀ o. Congratulations on your book. Mi ò lè wait, mo fẹ́ ka story yẹn. I can't wait.
Ọlọ́run Ọlọ́run.
I can't wait, I can't wait. I love you. Ọlọ́run, Esabod first, others follow ni. Ẹ bá rí ìwé yẹn, inú mi dùn bí mo ṣe gbọ́ pé ìwé yín ti jáde, inú mi dùn, inú mi dùn. More success, more success, mommy. You are just an inspiration to me. Ọlọ́run.
Ẹni tí mo ti ẹ̀gbé ìwé yẹn fún yẹn, ẹni tó ṣe ìwé yẹn, ó lucky ni. Ó lucky ni torí àìmọye àwọn tó ti fẹ́ kọ ìwé yẹn ti pẹ́. Ọ̀tẹ́ni yẹn lo ọgbọ́n ọ̀tọ̀ fún mi ni. Torí
Success.
Canada náà lè ní àbí Amẹ́ríkà kọ́ lẹ́ni yẹn wà ní mi tí ẹ̀mẹ́ni yẹn gan. So tí wo jáde. Ẹ corona wà ń ta.
Mọ bó ṣe rí.
Corona wà ń ta.
Wọ́n máa appreciate ẹ̀ gan.
Ó yẹ ká launch ẹ̀ nínú.
Ní Amẹ́ríkà àti lọ́dọ̀ wa. Ẹ ó yẹ ká launch book yẹn.
Yeah, mo lè wà launch ẹ̀ ní Canada.
Àwọn ìwé yẹ ká launch ẹ̀. Mo sọ fáwọn èèyàn lórí chat mi, èmi ò kí ń wo negative tẹ́ bá ń sọ̀rọ̀ tàbí tẹ́ bá ń bínú. Positive nǹkan tẹ́mi fẹ́ gain níbẹ̀ lèmi fẹ́ sáré grab. Tí n bá dẹ̀ mo fẹ́ sáré bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ ni. Mi ò kì í sùn rárá. Tí n bá ti lè mú un tí mo fẹ́ mú lọ́dọ̀ yín báyìí, mo tún ti lẹ́ẹ̀ní tèmi nìyẹn.
Pípáyọ̀sì oníkíbi kékọ́ wọ̀n block òun kò lè kí fún ti bàbá ìyẹn ọkọ.
So congratulations, mommy. Congratulations. I'm so happy for you. Kẹ́ bá mi kí Tina náà. I'm so happy for her too. Okay, ní gbogbo wa.
So àwọn tó máa ra ẹja yẹn, èló ni wọ́n fi ń bẹ̀rẹ̀?
Mummy, tó bá jẹ́ pé 1,000 pieces of fishes náà fẹ́ ṣe, tó jẹ́ 1 pound is ₦450,000.
Ṣẹ̀dẹ̀ rí 450,000 yẹn, 350 ní capital wọn bẹ̀, 100,000 yẹn dúró fún maintenance tiwa. Ẹ̀yin lójú ti ń ṣe oúnjẹ ìjáde fúnra ẹ̀ ń sìn àti ní feed me tí mò ń ṣe oúnjẹ ẹja jáde, floating and sinking. Mi ò rẹja láti ta mọ́. So one time payment tán ti san àtowó oúnjẹ àti everything yẹn, òun náà san.
Èló?
Ó ní owó 100,000 tí wọ́n fún maintenance wa yẹn. So nínú 350 wọn, owó oúnjẹ, everything ti wà ń bẹ̀.
Fún àwọn wo?
350 yẹn fún owó oúnjẹ fún àwọn ẹja tí a bá wọn kó sínú pond. Ṣe mọ̀ pọ́ gba pond lọ́dọ̀ wa ni. So a ṣe bí ìgbà tí wọ́n ṣe, ó dàbí ìgbà tí wọ́n bá lòun ra shares tó wá ń rí, tó ń gba dividend lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ fish investment ṣe jẹ́.
Ṣé àwọn ẹja yẹn, ṣé tí wọ́n bá rí wọn, ṣáwọn ẹja yẹn máa dá wọn mọ̀?
So tí wọ́n Of no pond oníkálukú, numbers wà ń bẹ̀. As at today lẹ́ni báyìí sìn yìí, pond ẹyin lójú ti di 500 and something, àti extend ẹ̀ gidi gan. Ọlọ́run ti fún wa ní much customer, so every week là ń extend the pond wa.
Ok, kí ló máa ṣẹlẹ̀?
So pond wa ti
Ṣé àwọn ẹja yẹn máa dàgbà ni?
Ẹ̀hẹ́, àwọn ẹja yẹn láti baby fish láti máa ń kó wọn síbẹ̀, fingerlings là ń pè wọ́n. A máa bọ́ wọn títí wọ 6 months tán fi máa tóbi gan. Tẹ bá wò ta crop lénìí sìn, àwọn ẹja yẹn pé 6 months, a crop wọn lénìí fáwọn customer, a máa tà wọ́n. Steady customers dẹ̀ ti wà. Mo láwọn customers tó ń wá láti north, láti south. So anytime tá a bá ti lẹ́ni àti ní time tá a fẹ́ crop, àti máa jẹ́ kó yé àwọn customers wa, ẹni tó bá ní ìdẹ̀ ẹja, wọ́n ti wà steadily fún gbogbo customers wa.
Màá gbọ́dọ̀ ṣé àwọn ẹja tí wọ́n ṣe ń pond yẹn, ṣé àwọn ni wọ́n máa ń ta lọ́jà?
Ó ní ó là ń tà, ó náà ni wọ́n ń tà lọ́jà káàkiri. So àwọn tó wá máa ń kó lọ́wọ́ títí wa tá à ń kó fún wọn ní kílò yẹn, àwọn lẹ́rí tí wọ́n ń tún tà lọ́jà, táwọn èèyàn kan máa lọ rà tí wọ́n fi máa ṣe pepper soup, táwọn oníṣọ́ọ̀bù oríṣiríṣi, àwọn tó yan ẹja níta. So ẹyinjú náà dẹ̀ ti ń yan ẹja nínú farm ẹ̀ ń sìn, à ń yan ẹja níta tá a máa ṣe brand fún wọn.
Ṣáwọn ẹja yẹn ò ní kú?
So lórí wọn ò ń kú mọ́mì, ẹja wa ò kú rí láti ìgbà tí ẹja wa ò fi ọjọ́ kan, because I reason ni wípé àwa ò fún ẹja wa sínú pond. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní last time tí ẹ fún mi láyè kí n sọ̀rọ̀, tí èèyàn bá ṣe 3,000 pieces of fishes, a ní kó sójú kan, a máa pín sí inú pond méjì ní 1,500. Lórí ẹni tó dẹ̀ ṣe 3,000 pieces yẹn, after 6 months, 240,000 ló lè rí. Bí owó bá ṣe mọ lògùn ẹ̀ ṣe mọ́. Aláwọn tó ń ṣe 7 pond, tó ń ṣe 8 pond, tí wọ́n ń rí bíi 600,000 every 6 months. One time payment tó bá dẹ̀ ti san náà ti san, wọn ò sanwó oúnjẹ mọ́. Torí ẹ̀yin lójú ti ń ṣe oúnjẹ ẹja.
Ṣé àwọn ẹja yẹn máa ṣé wọ́n máa dóra wọn ni?
No, à ń fún wọn ní floating àti sinking, oúnjẹ ẹja náà máa jẹ ilẹ̀ ọ̀rá.
Báwọn ṣe fẹ́ bímọ?
Ilẹ̀ ọ̀rá táwa dẹ̀ ń lò.
Báwọn ṣe fẹ́ bímọ?
Wọn bímọ, wọn bímọ, wọn bímọ. Ẹyin lójú ló ń ṣe breeding ẹja wa là ń, èmi ni mò ń breed ẹja jáde. Àwọn ẹja tẹ rí tí mò ń tà
Àní ẹja tí n bá rà ní káyọ̀, mo rẹ̀ ẹja lọ́wọ́ ẹ̀ ní system breed ẹ̀ fún mi, ṣé wọ́n ní máa multiply sí ni?
No, wọn multiply sí o.
Ṣẹ́jà ò ń dóra wọn ni?
Rárá, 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 wọn multiply sí. So tó bá jẹ́ 1,000 pieces la kó sínú pond fún yín, 1,000 pieces náà la máa harvest jáde.
Báwọn àní báwọn ṣe máa bímọ?
Wọn ò bímọ, èmi ni mò ń breed ẹja jáde. Ṣe rí breed tèmi breed ẹja jáde fún mi.
Ṣé òkè wọ́n ló ń bí wọn?
Èmi lèmi ń ṣe kíní ẹja jáde tó máa jẹ́ ẹja kéékèèké tó máa jẹ́. Ìyẹn gangan ni secret ẹyin lójú tó fi ń ṣe harvest.
Tí òye mi ni pé ṣé akọ àtabo, báwo lè ṣe máa dákọ àtabo mọ̀?
Ẹ kò sí nǹkan tó ń jẹ́ akọ àtabo mọ́ mi, secret ẹja gangan nìyẹn. Àwa ò kí á lè sọ yẹn ní gbangba káwọn èèyàn má lọ ṣó ti yé yín. So àwa ò kì í ṣe secret ẹja ni, àwa ń breed ẹja, àwọn ẹja kéékèèké tẹ rí tà ń kó sómi yẹn.
Ok, tí máa wá ta gbogbo ẹja tó bá mi breed yẹn tán, mo ti finish contract ní wọn ní bímọ fún.
Ẹyin lójú ló ṣe wọ́n jáde. No, àwa ń breed ẹja jáde, túmọ̀ ẹ̀ ní pé a ní machine, a ní àwọn ẹja tá a kó síbì kan tó ń bí ẹja, tó ń kó ẹja jáde ọ̀dẹ̀, so ẹja ò lè tán.
Ó ga. Ṣé wọn ò ní jẹra wọn tó máa ń gbọ́ pé ẹja lẹja ń jẹ sanra?
Torí ẹ̀ náà la ṣe ń kó wọn jáde ní every 6 6 months tó wọ́n ti máa ń tóbi gan-an.
Channel cost sọ pé ẹmi ju how much is 1 kilo?
So 1 kilo, tó bá jẹ́ pé 1 kilo lẹ fẹ́ ṣe, ó depend, torí àwa ò kì í ṣe é ní ẹyọ kọ̀ọ̀kan. Tẹ́ bá lọ sórí page mi, ẹ máa rí wípé net la fi ń wọnú ìrà láti kó ẹja tiwa jáde. A máa ń weigh ẹ̀ ní, a máa weigh ẹ̀ pẹ̀lú net.
Ó ní kílò ńlá tá a máa ń fi hang. Mi ìmọ̀ tí wọ́n jẹ́ pé àwọn èèyàn kan ti lọ sí airport rí
Ok tí olúwẹ̀ tẹ́ bá lọ yẹ pé ó ní olúwẹ̀rí ń bẹ ń bi ẹja, tólúwẹ̀rí bá lọ gbé wa jẹ́ ńkọ́ máa gbé òjò. Ah, ìbéèrè ni.
Rárá, kò ṣe ìgbà tí ò ń ṣe bí odò ńlá lẹ wà ṣe rí àwa gangan inú rà ní ẹja ìkíní. Ó ní mo ṣe ń sọ fáwọn èèyàn, problem táwọn tí àwọn kọ̀ọ̀kan tó ti ń ṣerú business mi ń ní tí ò yé wọn ni wípé tí èèyàn bá fẹ́ ṣe business ẹja, ilẹ̀ rà ní kẹ́ ẹ lọ rà. Kò sẹ́dá tí ò lè ní èrè lórí ẹja. Ilẹ̀ rà ní kẹ́ ẹ rà. Ṣe rí gbogbo àwọn tí wọ́n ń mọ ilé ẹja, tó ń kó ẹja síbẹ̀, tó máa máa fọ ẹja, tó máa máa fọ ilé ẹja, tó máa máa kẹja síta.
Kí ló ṣe orúkọ ṣé oríṣiríṣi varieties ẹja ni àbí ó lórúkọ ẹja kan particular?
Ẹyẹ ẹja kan péré lèmi ń deal pẹ̀lú, which is catfish.
Ok, ẹja àrọ̀ tó fi ń ṣe pepper soup.
Ẹja àrọ̀ nìkan lèmi ń deal pẹ̀lú, torí tó bẹ́ẹ̀ mi lè nǹkan tí èmi ń deal pẹ̀lú nìyẹn. So mi ò deal pẹ̀lú ẹni ẹja again.
Ẹ lè ní Màmá Ọ̀túnba ó ní, "Màmá, can you ask the caller to tell us the name of the fish?" Ó ní catfish.
It's catfish, only catfish. I only deal with catfish. So every other ẹja, mi ò deal pẹ̀lú ẹ̀. So mo dẹ̀ ń yan wọ́n jáde. Even àǹfààní wà fáwọn tó ń kó ẹja sódò lọ́dọ̀ ẹ̀jẹ̀ lọ́dọ̀ ẹ̀yinjú. After 6 months, wọ́n lè divide ẹja wọn. Wọ́n lè láwọn ò ta gbogbo ẹ̀, a máa bá wọn yan half. Mo tún fún wọn láǹfààní láti ní sticker lórí ẹja wọn fúnra wọn. Wọ́n á bẹ̀rẹ̀ brand.
Àní iṣẹ́ orí gbogbo nǹkan tó máa ń ṣe mí lé láyè tèmi níbi dídó dídó, àní bó wọn ṣe ń dóra wọn.
Wọn ò ń dóra wọn mọ́ mi, àwọn ẹja ò ń dóra wọn, ò ń dóra wọn.
Nínú odò ńkọ́?
Àwọn ẹja ṣẹmọ ibi yẹn, tó bá jẹ́ pé níbi tá a ti wá gangan lẹ́ ń sọ yẹn, ṣùgbọ́n àwọn ẹja táwa ń sìn, wọn kì í dóra wọn.
Ẹ mọ̀ wicked o.
Torí tó bá dó.
Iye má bẹ́ẹ̀ tí ó bá yé èèyàn yẹn máa ń béèrè ní. Ok, tó bá ní ọjà ti dóra wọn ńkọ́, ẹnì jẹ́ kán dóra wọn.
Wọn àníwọ̀n àwọn ẹja tèmi ń sìn ò gbọ́dọ̀ dóra wọn, torí wípé tó bá dóra wọn, tó bá lọ bímọ jù sí, kó di wàhálà.
Ah, ah.
Èmi ò dẹ̀ ready láti sin àwọn, torí wọ́n lè lọ bí èèyàn tó dàbí tèmi. Ṣó ti eyín mọ́ mi?
Ó fọ ó, how I wish kì í rí fish ó wà fún. Ṣé wọn ò lóko gbọ́dọ̀ ṣẹ́jà lóko?
Ẹja ò lóko mọ́ mi. Ṣe mọ̀ bọ́ ṣe rí irú àwọn táwa ń sọ wípé wọ́n ń breed, ẹ̀mí mọ irú nǹkan tẹ́ ń try láti sọ.
Ṣé ẹja tiẹ̀ ní òlóko o? Àná ẹja generally, ṣẹja lóko?
On a normal day, tó bá jẹ́ ti wa tinú kinní gangan níbi tá a ti wá, spiritual realm, ẹja lóko, alóko, alóbò. So bó ṣe rí nìyẹn mọ́ mi. Ṣó ti eyín bọ̀? Àwọn ẹja táyé ń jẹ, ṣe mọ̀ pé ẹja ló ń ẹja ń jẹ sanra. Àwọn ẹja táyé ń jẹ, wọn ò lóko, wọn ò lóbò mọ́ mi. So irú àwọn ẹja yẹn, ẹni tó bá fẹ́ sin ẹja.
Jọ ẹnìkan tó send Ẹnìkan send the message right now. "Good evening, mommy. I'm lágbájá lágbájá lágbájá. I saw that Nissan you bought. I so much love your Nissan Jeep car. How can I buy one to Nigeria for my wife?" Number one o, mi ò ta mọ́tò. Mo kò wọ̀ lórí line o. O ní Nissan tí mo dẹ̀ ń gùn is 2020. Mi ì dẹ̀ ta mọ́tò. Number two, ọwọ́ ilé kọ́ ni à ń gùn níbí. Ṣó yẹ kì í ṣe ọwọ́ ilé là ń gùn. Tó bá fẹ́ ra mọ́tò, ẹ lọ sọ́dọ̀, ẹ lọ send message sí original Ìyá Ìbàdàn. Abayín get Nissan tẹ̀ fẹ́ send sí ìyàwó yín bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀sìn Nàìjíríà yẹn. Àbí kí ló dé ẹ fẹ́ jí tèmi lóru ni? Kí ló dé tẹ̀ ń béèrè Nissan tí mò ń gùn?
Ọlọ́wọ́ mi, ṣe rí ọjọ́ tí mo send message tẹ́lẹ̀ ẹyinjú jẹ́ kí orí ẹ pé mo silver ní straight pé ẹ̀hẹ́n, aláṣàbí, mo ti kọjá àyè mi lálẹ́.
Stop us with
I miss you, mummy. Ẹ ṣé, mo dúpẹ́ o fún gbogbo àwọn tó bá fẹ́ harvest ẹja wọn. Tẹ́ bá lọ wo àwọn ẹja tá crop lénìí, wọ́n tóbi gan. Àwọn ti January tí wọ́n ṣe ní January nìyẹn. Dẹ̀ mummy, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ yín. Ah, àwọn olólùfẹ́ yín wọ́n invest gidi gan ni, wọ́n invest gidi gan ni. Wọ́n ṣe ẹja gbígbẹ náà tó jẹ́ dry fish tí wọ́n ní sticker orúkọ títí wọn. So ẹni tó bá fẹ́ bẹ̀rẹ̀ brand títí ẹ̀, tóun náà fẹ́ ní orúkọ tiẹ̀, kò ní bá sticker ẹyinjú jáde, ẹ má hesitate láti pè mí. Ẹ pè mí sórí +1 416 725 6606. I repeat, +1 416 725 6606, tàbí kẹ́ ẹ lọ sórí Facebook ID mi.
Ẹnu ẹ ya ẹnu ẹ ya Tẹ́ ẹ bá ń pe nọ́mbà yẹn, máa ń pè lẹ́yọ kọ̀ọ̀kan nígbà tó ń ṣe kàsálí.
Wọ́n máa ń sọ wípé mo máa ń sọ̀rọ̀ fast, mi ì dẹ̀ mọ̀. +1 416 725 6606 lórí WhatsApp ẹ̀ kíní wa nìyẹn, business number wa. So ẹ lè pè mí, èmi gangan CEO ló ń bá yín sọ̀rọ̀, ẹ̀ máa bá yín sọ̀rọ̀. I will explain to you.
Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń send fídíò ní fídíò sí Facebook Messenger mi, mo máa bá yín. Kí ló kàn mí pẹ̀lú Taiwo Òjó was alive àbí nǹkan? Mo máa bá nù yín. Fídíò tó bá tí yóò bá ti ń got nothing to do with Ewé Nation, mo máa bá nìyín. Ẹ yé máa send any stupid video sí mi unless tó bá yẹ pé fídíò Nàìjíríà tẹ fẹ́ ká interfere lé lórí. Dẹ gbogbo ẹ̀yin tí wọ́n ti gbé, ẹ jẹ́ kí n sára àwọn telemarketers tẹ́ ń send pé apply níjàre.
All right, mommy. Thank you, ma. Bye, ma. Bye.
Mo ti ṣe interview fún èèyàn méjì kan and majority, ok, Manchester UK lélẹ̀ ló ń wà. Mo ti ṣe interview fún èèyàn méjì kan, ṣó yé yín? Voice note wo ẹ? Mo ti ṣe interview fún èèyàn méjì kan and because àwọn tí mo fẹ́ gbà náà, Dublin bí ni mo fẹ́ kán wà. Mo ti ṣe interview fún èèyàn méjì kan. Àwọn àjẹsẹ́ wa ń pè mí lóru ìbáyìí náà. Ẹ̀yin àjẹ́, kí ló dé ẹ́ ẹ́?
Ó ṣe é. Olúwa ó ṣeun o, Jésù ó ṣeun, alágbára ó ṣeun.
Kí ló tún dé?
Bámi Aláṣàbí, ẹ máa rẹ́yàn ní o, ẹ kọ́ ọmọ yín o.
Ẹ́. Àmì. Àmì. O ṣe okú àdúró tì.
Do you know that God really love you?
Ìyá yẹn ṣoògùn gan.
God love you, Mami Aláṣàbí. Àbí ìyá yẹn kọ́ lélẹ̀ tó lọ ṣò tó sọ yìí tó ṣépè ńláńlá fáwọn ọmọ ọmọ ẹ̀.
Ńláńlá. Ló 2 months ago.
Àwọn ọmọ ọmọ ẹ̀ ló ṣépè ńláńlá fún o. Oh my God.
Ọlọ́run. Ẹ bá dárí sami, ẹ bá dárí sapá apá lọ́rọ̀ ẹ sábọ́ọ̀dù.
Ẹ jẹ́ nídìí ẹ, Ọlọ́run ti dá padà lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyá yẹn kú láì jẹun ọmọ.
Ọlọ́run, irọ́ làwọ̀ ẹ̀fọ́ mi lò ló fà á.
Ti lórí péjì mi kankan ní wá píkṣọ̀ látẹ̀kọ̀.
Ṣé ìyá yẹn?
Ah, ìyá yẹn, ṣé ẹ mọ̀ yí pé kò jẹun ọmọ? Ègún burúkú tó wà lórí ìyàrá.
Ẹ ó ẹ bàbá náà ò jẹun ọmọ, wọn ò lè jẹun ọmọ ńlé wọn.
Ègún ni.
Ègún ni o.
Ègún ni, màámi aláṣẹ ní ìṣeré o, eléyìí ò sọ̀rọ̀.
Ebi tí màá tún bá wọn sìnkú wọn ni tówó ń bẹ lọ́wọ́ mi, ebi sì nìyí, wọn ò lè jẹun ọmọ. Jẹ́ fún wọn ní màálù márùn.
Màámi Aláṣàbí, ẹ jẹ́ n sọ kinní kan fún yín.
A máa dáwó fún wọn, kómídé kò mí, a máa dáwó fún wọn.
Màámi, no, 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 màámi Aláṣàbí. Ah, Gàdáfì máa fi ṣèkà sí yín ni.
Ṣé pé ká má dáwó fún un?
Ẹ lọ kọ, ẹ má fún lówó, ẹ jẹ́ kó ṣẹlẹ́yà.
Ẹ, ó ṣe ò ṣe àwọn ìyá rẹ̀ ló àwọn fámílì ẹ̀, wọn ò lọ́pọlọ ni, wọn ò lọ́pọ̀ kò má tà.
Mo mọ̀ yí pé bàbá ọmọ yín ni o, but màámi Aláṣàbí,
Ẹ bàbá àwọn ọmọ ta ni?
Nǹkan tí àwọn people yẹn ṣe fún yín ní Nàìjíríà yẹn, ẹ má fún ní 1 pound.
Ò ń jábọ́.
Ẹ ní láti dájú.
Jẹ́ pé kí n má ebi ò ní fún lówó púpọ̀, 2,000 péré màá fún un.
Ẹ má Àwọn Irish Association, àwọn ló máa wá kó owó wọn bẹ̀.
Àwọn wo ló ń jẹ́ Irish Association náà?
Àwọn ó ti yé yín náà.
Kò yé mi, kí ni wọ́n máa ń ṣe ń bẹ̀?
Bọ́lọ́ bọ́lọ́ wọn máa ń ṣe èjọ lásìmí ọ̀yà yèyé jọ bí wa ọ̀yà bàbá jọ bí wa, ó ń ṣe ní ìlú, àwọn ló máa wá ṣe eré fún wọn.
Ṣé ìtọ́ máa ọmọ àlè lọ? Àwọn ló ń jẹ́ Irish Association?
Ẹ gbọ́dọ̀ gbọ́ nǹkan tá à ń sọ.
Kí ni wọ́n ń ṣe níbi Irish Association? Jọ kọ́ níyẹn gẹ́ngẹ̀.
Méjọ lásìmí ọ̀yà yèyé jọ bí wa ọ̀yà bàbá jọ bí wa ọ̀yà èṣe mi gùdú èjé ńlá ṣe mi jìgún ọ̀yà èṣọ̀mú yẹnyẹn.
Àwọn cultural dance. Ọ̀rọ̀ ẹ Bísí, ó ti Bísí, just apart, ẹ ò ń ta oúnjẹ ní Nàìjíríà, jọ ṣó lè bá mi gbé àpò ráìsì àlè kò má tà kí n ṣe fọlọ́n.
Màmí Aláṣàbí, ah, ẹ jẹ́ káwa ṣe party tiwa, ẹ má fún wọn, a máa ṣe òkú tiwa lọ́tọ̀.
Ta ló ẹ mọ̀yà ká ṣe bẹ́ẹ̀? Ta ló mọ PayPal? Ẹ ta ló mọ PayPal fákìtìkìtì? Bí mo ṣe jókòó, màá send €2,000 sínú PayPal ẹ̀.
Fàdílà, ẹ má fún lówó sẹ́ ẹ̀.
Bó ti wà níbi jẹ́ kí n fún un. Ó ṣe ò ṣe èèyàn bímọ síbẹ̀ ńgbà kan káwọn ọmọ tó dọ́ máa lè.
Ẹ tí understand, a máa ṣòkú àwọn ọmọ ewé á di dandan.
Ìyá ọkọ yìí ni a máa ṣòkú ìyá ọkọ wa, ó di dandan.
Àwa ò ṣé kìí ṣe chat lẹ fẹ́ fi ṣe o, Bísí òde o, Bísí òde o.
No, chat kọ́ la máa fi ṣe, a máa ṣe party tá a máa máa aṣọ, tá a máa mú gèlè.
Irọ́, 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 irọ́. Mo tún wà lórí PayPal. Ẹni tó bá mọ PayPal ẹ, jokes apart, máa send 2,000 sí ní ìsìnkú lọ fi ṣòkú ìyá yẹn. Jẹ́ ká ṣe fọ́lọ́hún.
Ẹ jẹ́ ìjọba yìí gbé lórí péjì.
Lọ bá mi gbé.
Mo lè ẹ jẹ́ táyé lọ mú wá lórí péjì, mo ń bọ̀.
Wàhálà ọmọ yìí pọ̀ o, wàhálà ọmọ yìí pọ̀ lọ. Ẹ̀yàn ọmọ ewé, kí lẹ rí sí? Ẹ jẹ́ kéèyàn fún un. Ṣé rí àwọn kan wà tó yẹ pé ẹ jẹ́ ká ti ẹ̀ṣẹ̀ sí wọn ní ọrùn kí ìdájọ́ wọn kó lè pọ̀. Tí Ifá Kìtìkìtì bá fẹ́ kí n fóònù ní 2,000, kó wá comment síbí. Ṣe mọ̀ pé ìtalẹ̀ ti gbọ́ pé ìyá ẹ̀kú mi mọ̀ bóyá ìyá ẹ̀kú nítorí ó ti block èmi, èmi ò rí péègì ẹ̀. Ṣé ìyẹn àfitán bá ń play show ẹ̀ tí máa wò ń bì kan. So kó wá kọ́ síbí báyìí, tí mi ò bá send €2,000 bí mo ṣe jókòó yìí, ayọ́pọ̀ máa lè ní mí. Ẹ jẹ́ kó wá tú fọ̀n bí Ifá Kìtìkìtì wá tún fìtì ju wá tún hàn pé kó bá sísì lọ́wọ́ ẹ, owó oúnjẹ ìjọba ló ń gbà. €2,000, èló ló jẹ́ Nàìjíríà? 1,000 is 450, 2,000 is 900,000. Tí mi bá fún ₦900,000 lórí ìjókòó tí mo jókòó tí mi ní wẹ́yìn wò. Ọ̀hún tó bá jẹ́ pé cash ló dé fẹ́ wá gbà, mo ní cash over 4,000 nílé, but wàá dídí má pè mí o. Orí line ló ti máa ń disgrace mi, orí line náà ló ti máa túfọ̀ tí ẹ wàá kálẹ̀ mi ní ẹ màá tiẹ̀ wàá kọ́ síbí wàá dẹ̀ wù mí jọ kejì. One, two, three, four, five, six, seven, eight, nine, 10. Ṣó ti tú fọ̀? Tó bá ti tú fọ̀, ẹ jẹ́ ká fún un. Ṣó ti tú fọ̀? Tó bá yóò sọ fún mi ní officially ní ibi ò believe ní tí DKY ń sọ. Tó bá ti ṣe sí báyìí, máa send owó sí ẹ ní ìsìn. Fìtìjú karùn-ún yá tú fọ̀. Pounds làwọn ilé, euros làwọn ilé. Ìwọ tó wọ, ṣé ó ti tú fọ̀? Ó ṣe kò máa tà á ṣe pé Ọlọ́run ló yẹ. Ṣé ó ti comment síbí? Ṣé ó fẹ́ wá gba cash ńlé ni àbí ibo ló ti fẹ́ wá gba owó? Ṣé ó fẹ́ wá gba cash ńlé ni àbí ibo ló ti fẹ́ gbowó? Ṣé lólódìdí ni àbí lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ? But mi ní fún ẹ ní cash torí wèrè ni ẹ. O gbọ́dọ̀ súnmọ́ ibi tí ń bá wà. Mi gbọ́dọ̀ rí ẹ sá, mi ìfẹ́ fi ojú kàn yín, ṣùgbọ́n àgbà mi ìfẹ́ fi ojú mi rí ẹ. Kóun wá sọ pé ẹ jẹ́ kó wá comment mi ní kó bẹ́ẹ̀ mi fún tó ti ṣe, kó ní Tókunbọ̀ Fàlíkù, tí mi bá transfer 2,000 sí ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, mo lè sọ di 1 million gan kó lè wà accurate. That is 2,005. Màá send ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn, agbára Ọlọ́run gbé. Ok, kò wá, wọn ló wà ó lè wá já mi ní kinní o, pé gbogbo góòdù mi ló kún bí ó lè wá já o, inú safe ló máa ń wà o. Ṣó ti comment kí n send ẹ̀? Ẹ o ṣé ìpá àwọn ọmọ ewé Ọláìtàn Gams ó ní kó comment. Ẹ̀yin speaker ṣe wá ń pè lálẹ́ ìbáyìí, ẹ̀yin speaker ẹ ẹnìkan ló ń fẹ́ ra mọ́tò ní sáàrù tọ̀dọ̀ mi yẹn.
Ẹ mo tiẹ̀ fẹ́ kí yín nípa kó àṣẹyìndé o.
Ṣe ṣe o.
Àwa la máa lọ jó cultural dance níbi òkú.
Ó ní wo lẹ máa kọ báyẹn?
Ah, àgbẹ̀ máa máa gádà fìrèlé. Adẹ́kọ̀ èjọ lásán mi, ọ̀yà èyí àjọ bí wa, ọ̀yà ó ń so omi lùbú, ẹja ńlá ń so omi lùbú, ọ̀yà ifá kìtìkìtì ń sì ya rẹ̀, ọ̀yà ó gbé ìyá rẹ̀ relé, ọ̀yà ó ń so omi lùbú, ẹja.
Tó ti comment. Ó jẹ́ kí n send 2,000 yẹn, ó yà kó ló ti comment. Gbọ́, tó bá comment pé ìyá òun kú, ṣé gbọ́ 2,000 yẹn ti kéré jù?
Ah, màámi, A ti ń dáwó. Èmi ní saving bíi 5,000 ni mo ti dá kalẹ̀ báyìí, màámi. Tó bá tiẹ̀ lè bọ́ sórí chat, wọ́n ṣàdọ̀bálẹ̀ pé ẹ sábọ́ọ̀dù dákun ọkọ̀ ìyá mi.
Ẹ kò tiẹ̀ nídìí Kó kàn tún fọ̀ ni.
Ìyá àwọn ti kú.
Ẹ Filẹ̀ kó tún fọ̀ ni.
Bó la ṣe sí? Ẹ ó máa ṣe orí fákìtìkìtì ṣé orí nìsín. Nígbà tí ìyá rẹ̀ ń ṣe pé njọ́sí tó ní ẹ kí ọ̀tá ẹ́sàbọ̀dù kú tọmọtọmọ.
Ẹ tó ní mi ò ní jẹun ọmọ, at the end of the year rẹ̀ ni ò jẹun ọmọ báyìí.
Pẹ̀lẹ́ tiẹ̀, ifá kìtìkìtì, pẹ̀lẹ́ ọ̀run rẹ̀, ọ̀run náà níyà rẹ̀ ó lọ, kò lè lọ́run tààrà. Ọlọ́run gbọ́, ó jẹ́ lọ́mọ yáwó lọ́dọ̀ àwọn aris association. Àyíbò ló ti ṣe báyìí ní ìsìn tó ní wọkọ̀ lé èkó àkóró náà sì wàá mú ìyá rẹ̀ lọ. Ọ̀ ó mà ṣe é.
Wà ó dà káwọn èèyàn fẹ́ máa gba double o. Kí ni ẹ júrì tí mo sọ fún àwọn èèyàn pé kàn gbà ó tó ń wá sínú inbox mi pé wọ́n ní ìdílé kí ọ̀la.
Wọ́n gba júrì o, wọ́n fi júrì yẹn, owó tí nǹkan tẹ́ra fún wọn níṣẹ́ náà lómi máa ń fowó kun. At least mo ti léèyàn 12 báyìí tó ti fowó kun, tó ti fún mọ́jà mẹ́ mo irú rádàrà.
Ó fún Moro Fáyọ̀ ni.
Mòró lòun fẹ́ rajà mọ́, ó sì ti text mi gan sìn, ó lóun fẹ́ mú kóun wá fowó kun, fẹ́ fi rajà.
So wọ́n ti ná one thousand euro yẹn tán.
Ìyàwó pásítọ̀. Wọ́n náà fẹ́ mú àwọn fẹ́ fi rajà. Ìyàwó pásítọ̀ Afọlábí, wọ́n láwọn fẹ́ fi owó kun káwọn fi rajà. Ó kọjá rádaràda, ó ti fi mú tiẹ̀. Wọ́n pọ̀, ó ti máa ní máa list ẹ̀, mo lè send list wọn sí yín.
No, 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 má send ẹ̀ fún mi. Kò má tá ẹ tó ṣe gbogbo.
So mọ́mí, ta ló sọ pé ó fẹ́ ra mọ́tò?
Àní ẹ ó send email sí mi ní ìsinyìí ni.
Nǹkan contact mi.
Jẹ́ Ṣé o máa ń wo email fan page ẹ kí n ju mail yẹn sí?
Ṣé Messenger?
Kí ni ìbọn, ṣé phone number ẹni kí n fi sí?
Ẹ jù sórí phone number mi lórí WhatsApp mi.
WhatsApp Ẹni yẹn orí Facebook ní phone number ò sí ń bẹ̀.
Màá rí. Bẹ́ẹ̀ni.
Ó lóun fẹ́ ní sanji puru tèmi yẹn bí wàá mọ iye àtò fẹ́.
Ok.
Because ó ní òun fẹ́ send ẹ̀ sí àwọn ìlú òyìnbó lẹ́ni yẹn wà, bóun fẹ́ send ẹ̀ sí ìyàwó ní kíní, I don't know, maybe ẹni yẹn mú rẹ̀ ṣeré ni, I don't know, because mi sọ mi torí mi sọ fún pé mò ń ta mọ́tò.
Àgbọ̀ tó bá pọ́n múra wọn ṣeré náà ní abéèrè lọ́wọ́ wọn.
Jẹ́ kí n wò ná, jẹ́ n wo profile ẹni yẹn ná.
Ok ma. A kú ìnáwó náà ma. Yes ma. Màámi.
Ẹ má kì mí kú ìnáwó mọ́, òtútù mi ní fún ẹni yẹn nọ́mbẹ̀ torí information fi best lórí kíní ẹni yẹn. Mi wàá mọ́tò wàá ń béèrè mọ́tò lọ́wọ́ mi. Tó bá fẹ́ ra jeep mi, €35,000, wàá jẹ́ ẹ̀sán cash. Ilé mò ń tà. Olóhùn gbé ní Libya, pé òun gbé ní Libya, ó fẹ́ ra jeep, sóòrè mọ́tò rà Libya ń bẹ̀ yẹn náà. Ká kúlù fún ọ bó ṣe wàá mú mi ṣeré wọn, ká kúlù fún ọ tó yẹ pé jeep tèmi ló fẹ́ rà àbí dídìrín ni ẹ ṣe gbọ́ pé mò ń ta property mi ni. Ẹ wo, mi nílé sọ̀rọ̀, mi nílé wá sí ṣe ṣàtìlẹ́nu ọjọ́ mẹ́ta yìí because òtútù fàlì mú mi. Ó dẹ̀ pé fàlì ti wá farahàn. Sampamu ṣé kò tí comment ni? Èmi má ti fẹ́ sẹ́ni €2,000 yẹn. Ah, tálákà alágídí ń bọ̀bọ̀ yìí, tálíkà alágídí, ah, tálíkà alágídí tí mo tún fẹ́ bọ́ sùkú ìyá rẹ̀ tó dẹ̀ mọ̀ pé owó wà, ẹ̀sà billionaire, ẹ̀sà kìkì owó tó ń bówó sùn, tó ń bówó jí. Ẹ̀yin ara Dublin, ìjọba fẹ́ ra mirror, ṣẹ́rí wardrobe yìí, wọ́n bá yín ṣe lẹ̀kùn ẹ̀ sí padà yẹn ń fi hàn yín. Ilẹ̀kùn ẹ̀ ó wà nísàlẹ̀, kò fọ́, mirror ló máa wà ń bẹ̀. Then table yìí àti mirror yìí, ẹ mọ̀ pé match bed mi, but wọ́n bá wà build ẹ̀ níjọ́ Wednesday, wọ́n ti wá wọ̀n. Ṣẹ́rí ẹ lè wá fọ́lé mi, ṣẹ́rí pé mo safe, ṣẹ́ ti rí safe ni, ìbọn òràn iná òràn, ṣẹ́ ti rí. Ta ló ń pè? Ẹ má ẹ wá o, kúkú ìyá ń fara hàn lọ́wọ́ o, ìyá ń fara hàn lọ́wọ́ o, ẹ má mú mi ṣeré o. Ta ló pè ní ìsìn? Ta ló ń pè? Kí ló dé? Kí ló pè mí àti ẹ̀ papọ̀? Ẹni tó pè ní ìsìn kò jẹ́ bí speaker ni. Èmèrè ẹja tó pè ní ìsìn ẹ̀ẹ́dẹ̀gbé láti Amẹ́ríkà. Olóòjẹ́ kára yín yá.
Mo fẹ́ hello, hello, kí lẹ pè fún náà torí láì.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
Yes ma. A ní ká kí yín mà ní ẹ kú. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ má ké. Ó mà ṣe o, ẹ pẹ̀lẹ́. Ẹ kú délé mà. Ọdún jìnnà sára.
Fàlírelé.
Ó mà ṣe o. Fàlí òde dúró jẹun ọmọ.
Kò jẹun ọmọ, kò jẹun ọmọ. Kò làkọ́ bí, ó làkọ́ bí. Ẹ ṣe kú ọ̀rọ̀ mi. Ẹ ṣe kú ọ̀rọ̀ mi, ó làkọ́ bí. Ó làkọ́ bí bàbá tí ìyá bàbá.
Wọ́n ti forí gbépè wọn o. Tọ́ni ẹ máa kú, ó ti fọ́ sórí wọn ń sìn. Ó máa ṣe màmá èmi náà ké bíbá ẹ màmá.
Fàlí máa jẹ kòlòrò torí kò jẹun lé ayé náà.
Ẹ má ké mọ́ màmá. Màmá ké.
Jímọ̀ dírú ẹ ọdún iná ń tiẹ̀ ẹ mẹ́tẹ́ forí gbá. Jẹ́ ń tiẹ̀ wá fídíò yà kí n play ẹ̀ fún yín. Fàlí ti lọ.
Adébíyí pé ọ̀gá ilé ìjà yá.
Rọ aṣọ òkè tó wọn àtọkọ rẹ̀ ó jọ wọ̀ ibi tí ń ràn fún wọn ni.
Àwọn ọlọ́mọ aṣọ́jọ́ ìbílẹ̀ a máa tò tẹ̀lé ìyá Àbàdàn lẹ́yìn.
Fàlí olórí burúkú olùṣe onítan pẹpẹ yàtúkútùkù ẹ̀ lọ́rùn o.
A máa múrùkẹ̀rẹ̀ lọ́wọ́ àti àkúnsọ́rùn màmá ẹ̀jẹ̀ bá ọ̀dà àkìrà àkókò ilẹ̀kẹ̀ tá máa lò ẹ̀jẹ̀ bá ọ̀dà ẹ̀.
Ẹ bá mi kọrin ẹ kọ́kọ́ sọ́ra dáǹsì, ẹ bá ń kọ́kọ́ sọ́ra, ẹ bá ń kọ́kọ́ sọ́ra.
Ìyá relé rẹ̀ iná ló lọ tààrà.
Iná ló lọ tààrà.
Iná ló lọ tààrà.
Fàlí lọ́nú iná o.
Iná ló lọ.
Ògúndòkun wọn náà wọn ti ru ẹ o. Gbogbo yín pátápátá lílọ yìí ni ẹ gbọ́dọ̀ fi lé ayé ẹ̀yin ẹ̀yin atókùnmọ̀ kù yìí.
Àjọlá Amẹ́ríkà pẹ̀lú ní yín màmá. Mo gbé jù fún yín o màmá. Fàlí relé o, iná ló lọ tààrà.
Iná ló lọ. Ọmọ wọn gan ò ní pẹ́ tẹ̀lé.
Iná ló lọ tààrà.
Mo ti ẹ̀ wá fọ́tò ìyá yẹn, fọ́tò ìfàlí mò ń wáyé. Mo sọ fún náà, mo ní ìyá yìí ti dòkú tó ń ṣépè fún mi. Ṣé ẹ rí gbogbo tọ́lẹ́nu ẹ̀ ni?
Àbí o tó ṣèbẹ́ lẹ́nu tó ń ṣépè tá lówe pé wájà nu gbogbo oní tá lè pé wájà ń sìn.
Ológun rẹ̀ ló ti kú.
Ìyá ẹsẹ̀ gbígbòdà o màmá. Ìgbà tó dà wá mọ màmá ni màmá ìwà kú.
Ṣé ẹ tiẹ̀ wá rí, mo gbọ́dọ̀ lọ gbòkú ìyá ṣe kó ló bẹ́ mi gbòkú ìyá tèmi.
Ẹ̀yin náà máa lọ bá wọn gbọ́.
Àwọn ìlọ máa gbòkú ìyá rẹ̀. Ìlọ máa gbòkú ìyá rẹ̀.
Charter plane kan lọ ni.
Ẹ̀yin bí fídíò ìyá rẹ̀ yẹn mò ń wà ibi tó ti ń ṣépè.
Àwọn tá máa jó, tá máa ṣe cultural dance, a máa kọ́ra wa sẹ́yìn, a máa tẹ̀lé.
Èèjọ láàsì mi.
Ọjà méjọ láti mi ọjà jẹ́ ní màmá já bí wà ọjà jẹ́ ní màmá kí ló ṣe omi rògbò.
Wèrè bísí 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 ó gbádùn. Ó ló wá lu òyìnbó ní ó ní kọ́ṣọ́ra. Iná ló lọ, inú iná ni.
Ẹ̀gbọ́n kan tí màmá alábọ̀yẹ̀ lọ sọ ni ó ní 40 decades tó ti wà lóyìnbó, mo ti what? 40 decades.
Ọ̀rọ̀ ẹnu bísí ò mọ̀ dá, ọ̀rọ̀ ẹnu bísí ò dá.
Mọ̀mí alámáyàwó.
Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa.
Ah, wọ́n bad, wọ́n bad des. Ẹ pẹ̀lẹ́, mo ní kí yín ni màá o, ẹ pẹ̀lẹ́ máa o.
Ẹ má kì mí lásán o, owó màálù o, á ṣòkú o.
Ẹ má worry.
A máa ṣòkú o.
Àjọ lọ ni a máa charter plane ni. À ń tẹ̀lé yín lẹ́yìn.
Ìyóò fò àsìkò tẹ pé ó jẹ́ ń jẹ́ wọn mọ́ mi, ọjọ́ ń jẹ́ wọn mọ́ mi. Ṣé wàá rí ìjẹ tó fi kú? Mo ti rí fídíò rẹ̀.
Lọ́jọ́ kú ìyá baby baby father yìí.
Àwọn èèyàn tó fẹ́ kí mi fún tó kù pọ̀, kí ló dé? Ah, ẹ ṣe.
Ókè mà, ó dàbọ̀ mà.
Ẹ ló kí lẹ pè mí fún? Kí lẹ ń pè fún o? Ẹni ká ẹ kí mi.
Mo ní kí yín ni, mo ní bí ẹ bá yín lọ síbàdàn kí lọ represent yín lọ́hùn.
Irọ́, mara ticket mi lálẹ́ yìí torí wọ́n bẹ́ẹ̀ mi náà gbòkú ìyá mi ni.
Ah, ṣé mi ò lè bá yín lọ ni?
Kí ló dé, o fẹ́ lù ní jìbìtì ni?
Ah, mo ti ní kó máa bá mi ra èlùbọ́ gbogbo ẹ̀ sílẹ̀ nsìn.
Ah, irọ́ o, irọ́ o.
Láti fọjọ́ fún ìyá wa.
Ìyá òfò.
Àbí tí ẹ̀yin ní ẹ̀yin lábà abẹ́ lọ ṣojúṣe yín bẹ́ẹ̀ náà ni, torí yín la ṣe ń lọ, kí ló wá bá mi bá fàlẹ́.
Gbogbo yín náà lẹ́bàá mi débẹ̀, á tiẹ̀ máa ṣọ, á máa ṣọ lọ́ra, á lọ́ra aṣọ lọ́dọ̀ ìyá Ìbàdàn.
Ok, ó Ti dáa bẹ́ẹ̀ kán ṣáàjì á mọ̀ colour wo la máa mú báyìí? Ṣé kò ní sí colour kòró mẹ́?
Ah, purple thread ni.
Purple thread, ok, purple thread, ok, àti pátá yellow, àbí?
Fídíò ìyá rẹ̀ náà mò ń wo, mo fẹ́ mo kí n ṣe last kinní fún ìyá rẹ̀. Ẹ rí pé ẹsẹ̀ orogún mi ò dáa, ẹsẹ̀ orogún mi ò dáa. Ìyá yìí ò bá ti má kú. Ẹ mọ̀ pé fídíò tó gbé sí ìyá òun, hypertension ló pa ìyá òun tó gbé tó dé. Àwọn ìyá aṣọ wọn di blogger, àwọn yòó fò tó bímọ àjà àràbùkà, àwọn rádaràda.
So mummy máa lọ lálẹ́ yìí o, alẹ́ ni mo ti máa mo ti bá mi dá plane dúró.
Ẹ máa júwe ibi tí ilé wọn wà, àmọ́ bóyá lọ, àmọ́ ibi tó ń gbòkú lọ, bóyá lọ́rọ̀ ogun wọn fẹ́ gbòkú lọ ní ìsìn àmọ́.
Ìlú àrọ̀gbà á dé bẹ́ẹ̀, ṣíṣe lòkú yìí. Ṣíṣe lòkú àrọ́gbọ́dà, kódà a tún máa mú rùkẹ̀rẹ̀ dáńtàmátà wa, a tún máa lọ jó cultural dance lọ́hùn.
Ah, àwọn lolórí kọ́sọ́rà.
Ah, ṣíṣe lòkú, mo wà lára wọn kó a máa róṣọ máyà, ká máa mú rùkẹ̀rẹ̀ dání, ká máa lọ jó.
Ẹ̀hẹ́n, mo ti ẹ yọ ọkọ nìyí o. Ẹ máa
Ìrùkẹ̀rẹ̀ yẹ́yẹ́
ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ ká gbọ́ ìpè tí ìyá ṣẹ́, ìpè tó ṣẹ́ fún mi lásìkò tó kú.
Gàrí ẹ̀kẹ́ oko náà máa fi pa nìbàdàn. Tó bá wọlé tó Ìbàdàn, oko náà máa fi pa. A máa sọ lóko pa ni.
Ìyá tó kú nìyẹn o, ẹ ìyá nìyí o.
Ọmọ mi láàmú o, ìwọ gan ò ní kò ní nísinmi fún ọ lágbára Ọlọ́run, torí òun bàbá tí mo bímọ mi. Ó wá
Ẹ ń sọ̀rọ̀ jàre, ẹ má sọ̀rọ̀, à ń gbọ́ nǹkan lọ́wọ́.
Àgbóná Ọlọ́run yóò dùn.
Ó jóná lọ́lọ́run ni ẹ wẹ́nu.
Àwọn ló ń ṣépè fún ẹ, ó yá, ẹ máa gbé wèrè ṣépè, ó gbọ́ ní Dublin. Gàrí ẹ̀kẹ́ oko náà máa fi pa nìbàdàn. Tó bá wọlé tó Ìbàdàn, oko náà máa fi pa. A máa sọ lóko pa ni.
Ìyá nìyí o.
Bó bá ti dán ọmọ mi láàmú o, ìwọ gan ò ní kò ní nísinmi fún ọ lágbára Ọlọ́run, torí òun bàbá tí mo bímọ mi. Ó wá ń dán ọmọ mi láàmú. Bó ń wẹ̀nú àgbóná Ọlọ́run yóò dùn.
Ṣé náà ti jó ọba ìyá?
Ọlọ́run tí Gàdáfì mú tó wọlé àjí tó ti jáde.
Olórí burúkú, olòṣè, olóbì.
Àmín, àmín. Ìwọ lánàá, ó yẹ kó fi ṣe sóònù ẹ̀kúri kó tẹ̀ mọ́ra, ó wá bọ́ta lónìí kó tún bẹ̀rẹ̀.
Bí n pé tí n bá rí ọ ń bi òkú ìyá ọkọ rẹ, tí n bá rí ọ ń bi òkú ìyá ọkọ ẹ, another blogging ti ṣí fún ẹ o. Ṣé kí n yá ń dìdì mọ jáde fún ọ ni? O gbọ́dọ̀ lọ o, o gbọ́dọ̀ lọ o, ìtorí ìwọ ló pàyà yìí. Ìkọ̀ọ̀kan gbogbo ẹni tí a ṣe pè fún mi yẹn, ìkọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe mọ yọ bí ọmọ ọ̀wọ̀ nù, ilẹ̀ ó gbé gbogbo yín mi lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan. Bí n pé pa fàálì àjàntí ele àjàntí, bí n pé pa fàálì àjàntí fàálì ẹlẹ́nu wíwọ́ ajá inú iná lòún lọ, ajá ó jẹun ọmọọṣẹ́ àjàntí lè jẹun lọ́rùn àjàntí rẹ̀ jẹ̀lẹ́jẹ̀lẹ́. Wo àkúfà ló máa jẹ́ nínú ọ̀dẹ̀ yín. Ẹ mẹ́ni tẹ́ lọ ṣépè fún ìkọ̀ọ̀kan. Gbà ó lẹ lọ ṣépè? Oṣù wo lẹ lọ? 3 months ago. Olúmi ìyá òfò, ìyá àdánù, ìyá pẹ́pẹ́yẹ àti ó mọ̀ wo òkú ẹ ò àkúfà ní ó jẹ́ lọ́dọ̀ Jímọ̀. Àkúfà ló máa jẹ́ fún gbogbo yín. Ẹ ṣé ẹ rí ọ̀rọ̀ gbogbo yín pè mí ní ìsìnkú, ẹ fẹ́ kí mi, ẹ fẹ́ kí mi, ẹ fẹ́ kí mi. Owó màálù ní ẹja sọ̀rọ̀ rẹ̀. Owó wọ́n tó tẹ́sí mi láti Germany yẹn, mo máa block ẹ ní ìsìn. Good, I'm also interested in your telemarketing. Mi ò lè fún ẹ láíláí nítorí pé òpònú adití nìyẹn. Don't come inside my WhatsApp. Adití nìyẹn. I supposed to block you. Next time, don't come into my WhatsApp. Mo jẹ́ láti Nàìjíríà. Good day to you, ma. Many, many thanks for the wonderful job you are doing in terms of advocacy and sensitization. Ah, sensitizing. Òyìnbó tálántó lónù. Ó yẹ pé I'm a professor, blah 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 blah. Wọ́n lè sọ pé rẹ̀ mú pa of Department of Guidance and Counseling, University of blah blah blah. I listened to one of your programs on YouTube channel where you are advocating the Nigeria should take advantage of the real estate investment in Turkey. Your passionate appeal made my wife and myself to start with the €30,000 one apartment, and by His grace we shall increase our investment. You equally explained that there is the possibility of having a resident permit after the purchase of an apartment. Yes, I'll be glad if you can explain in details of how we can go about it. Mode of payment, document require, resident permit procedure. I had earlier sent you an email. Yeah, mo rí email yẹn. Bẹ́ẹ̀ni, mo rí email yẹn. It's too late tonight. I will call you tomorrow. Yes, you can save it. Ṣé rí i pé ẹni tó fẹ́ ra lé láti Nàìjíríà ní ó go straight to the point. Tẹ́ bá fẹ́ ra lé, ibi tẹ́ bá ti sọ pé, "How are you, ma? How you doing, ma?" Ma block yín. Don't greet me. You go straight to the point. Ẹni yẹn sọ pé professor so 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 of department of kìnìún kan. If you buy, let me tell you, if you think of the money you are using to process a visa to another country, to European, if you think of it, even that does not even guarantee when they charge you million to bring to process a visa for you and your family. At the end of the day, they will not take you to a profitable country where you can maneuver, do business. But as we have the, it's not that the price I'm selling it. They can Google property in Turkey. We have it start from €30,000. At the same time, one bedroom, we have one bedroom apartment which is 60,000. It all depends. The two bedroom I bought, that I got that tapu title deed, I bought it for 95,000. It's true because of the location of, because I bought it in a Gov Resort. Get me? So when you buy this 30,000, apart from you yourself, you can put your wife name, your children's name. It will entitle you to get the resident permit. And with the resident permit, you can travel to some European countries. Is visa free to Germany? Definitely. Because Germany and Turkey, they have very solid connection. Okay? So it's visa free to Germany, to Greece, to UK, and some part of Eastern Europe. And like now, if you want to come to Ireland, because you have that property and you have the resident permit, they will give you your visa from the Irish Embassy in Turkey, which is always everywhere. When you have a building, what is €30,000? Okay. So, and apart from that, if you are trying to do visa for the whole family, do you know how much it's going to cost you? Meanwhile, this is how you get the visa for yourself and your family. When this man send the deposit to us now, or if he can find his way to Turkey, then he doesn't need to pay any deposit. Because I need to take deposit from Nigeria, which is not compulsory though, but that is my own company. I'm taking deposit because I'm not a visa trafficker. Turkey customer. Nigeria, Turkey customer. Nigeria, Turkey. So when you pay that deposit, that will enable us. This is why it's compulsory, because I will not give you my personal invitation letter. We're going to give you the company invitation letter from Nigeria to come to Turkey, and we have to take it through our company's lawyer. So that receipt, we make it as an attachment to your invitation letter to the Turkish embassy in Nigeria. Did you get how it works? We need to show the Turkish embassy in Nigeria that you are coming to buy a property in Turkey. They will give you a company, a letter from our lawyer, which you will pay for it. Eventually, when you come, you will pay for the service, which is not expensive at all. Then when you get here, if you want to come with your family, then we can write that invitation letter as well, provided you pay the deposit. They need the assurance at the Turkish embassy in Nigeria that you are really want to buy property in their country. Then when you get there, if your wife is not coming to you due to one factor or the other, maybe about to buy the ticket and something, you come alone. When you come alone, the day you will get your resident permit, the immigration will visit you.
They will visit you before they will issue their resident permit to you. They will make sure you are in that house. They will visit you in that house. Then you can declare your family's name in the form given. And that will enable them to get visa free to come. And with that resident permit, you can start a business there. There's loads of business. You can do it. Now I'm trying to partner with one of the Turkish. He's a Turkish. He's one of our business partner in building. He has a recycling company, which I try to partner with them for recycling plants, which you will see when I get there. Are you getting all this factor? Loads of business you can do. Loads of business you can do. That is if you don't want to go back to Nigeria. And they have a very good weather. And everything is less expensive there. Electricity is less expensive there. Everything is, and it's highly secure country. That is why they don't have good relationship with America. America hates a country with nuclear weapon because they bought their nuclear weapon with Russia. So that is why America has a problem with them. America doesn't like a country that doesn't take shit. Turkey doesn't take shit from any country. They are the Russian and Turkey, they are Taiwan candy. So that's how it works. So if you buy that property, and again, instead of you spending millions to get visa to go to abroad, remember you still have house you bought while you have your resident permit. Did you get it? Two advantages. You still have that house. After some months, you can sell that house. It will appreciate. You can buy two bedrooms. It will appreciate. And the one bedroom is not even small. I show you the dimension. Let me show you the video.
Kó bẹ̀rẹ̀ tiẹ̀.
Kó sì lọ, kó sì lọ, kó sì lọ.
Àwa ń gbádùn bí.
O tí ì rí nǹkan kan.
O tí ì rí nǹkan kan.
Fíìmù ò tí ì rí.
Ẹ kó sì lọ, a bunch of illiterates. Kó sì lọ. Let me show you. Even with that one bedroom apartment, if you like to live there, that is fine. If you don't want to live there, you can let it out. But we've got nothing to do with maybe when I open the estate agent, we can include renter. But at the moment, I'm selling. But there is loads of agency you can give the renter to. You can make it a holiday home for holiday makers, or you can give it a long-term rent. Long-term rent. So there is work there unless you are lazy. And the country, they are not religious. They are not fanatics. You can wear mini, you can go out with ordinary bra. They are not like Dubai or Doha. And they have churches, and we have loads of tourist attractions there. Mary Magdalene got pregnant in Turkey. Is now a tourist attraction for visitors, where the conception of our Father Jesus Christ. You understand? So loads of Herod, you will see Herod Palace is there. So everybody are now holidaying in Turkey. Is a go and Google it. They say the highest country visited by investors and tourists is Turkey. You will love the atmosphere. I'm going to show you the shape of the one bedroom. You can convert it to two bedrooms if you want, and it has a swimming pool. It has a communal swimming pool, okay, and a children's park. So properties in Turkey depend on the area. The higher you invest, the highest rate you will get. That's how it works. We have one bedroom with 64,000 euro. It all depends. Like where I bought my villa is in Gazawadium. You don't know where Gazawadium is. It's like VI in Nigeria. I have the villa. If you want to buy, it's 120,000. I have the video on my page as well. It's three bedroom with very quiet area with good vegetation where you can plant your own vegetables. So one bedroom, one bedroom, one bedroom is very, very big. You will see the dimension and the makeup. And I'm going to send the video to the man on the WhatsApp now. If they like it, they have to pay deposit. And you need to pay from 5,000 to 10,000 deposits. Nothing less than 5,000. And there is no instrumental, no finance from Nigeria.
No finance from Nigeria. But if you're in Nigeria residing abroad, we can give you finance through the bank. It's not from us. But according to the rules there, you cannot get any finance from Nigeria. No, everybody doesn't want to roll with Nigeria. So you must have your cash. 30,000 euro, how much that in Naira? How much? 10,000 is 10,000 is 4 million. 10,000 is 4 million. 20,000 is 8 million. 8 million. That is 12 million. It's 12 million. If you don't have your 20 million, 12 million naira, please don't call me. Because if you come there, let me tell you the deal now. You get there, you don't like the house. You get there, you don't like, because we will show you varieties, all our properties. We're going to drive you around. If you decide you are too smart that you only want to come to Turkey, you just want to use that ghetto to get visa to Turkey. If we have to return your money back, we will take a percentage. You won't get your full money back. Okay, for the household, for the lawyer, you won't get your full money back. You will get part of your money back, but you won't get your full money back. Or you might lose your money. I show you the 30,000 one now. You see the video. Because Nigeria, you think you are too smart. This is the 30,000 apartment. You see? So we take you round to see what we have. I don't know how much this is. I think everything is gone here because last time it was, but we can see there are one or two left in this apartment. Then I'm going to show you the inside. You see. So instead of you paying too much for to get a visa to a country, you will still have your building. And the building in Turkey are freehold. They are freehold. So I'm going to show you how the inside look. But if you want to come to Turkey, I will be in Turkey definitely this month, June. And it will take me a while because I have lots of customers that are coming from USA. Okay. And if you want apartment where I bought mine, one bedroom apartment from where I bought mine start from 64,000 euro. 64,000 euro. So it all depends on area. Like I said, the price you're going to buy VI is different from the price you're going to buy in another, yeah, in Ibadan. So I show you the inside of the two two two. Ọ̀nà mànámi àrí orin àdàbí òwe, orin tá a máa kọ fún Ifálẹ̀ nù, orin ìbílẹ̀. Àná pàdàbí àbí orin àdàbí òwe, ẹni bí inú mi láì lẹ́sẹ̀ ó pé wọ́n mú báyà rẹ̀ ayáyú ọgọ́ ó dà kó rìn ògòrè olóyè ọwọ́ mi ẹ̀ wá. Okay, this is the villa. It's 120. This is a villa, three bedroom. We have detached, but these are detached. Ọwọ́ mi ẹ̀ wá àlàáfíà. This is the inside of three bedrooms. They are not apartments, they are detached building. Àlàáfíà ní ẹsẹ̀ mi ẹ̀ wá. Hope they will buy Gaddafi. You see? And there's a video I posted where they said that the best building in the world, Google the best building in the world competition. Turkey came first. First all over the world. You know, Nigeria, they buy their building from Turkey now. You know, they buy building from Turkey now.
They buy their doors. Everything in Turkey is quality, all quality. Come on, mo fẹ́ show ònú kí ni kí ló dé? Fàlí Fàlí ó dẹ̀ tún fẹ́ máa freeze fídíò mọ́ mi lọ́wọ́. Fàlí Fàlí, ṣé mi mo pẹ́ ni olùṣẹ́ wa táìlálá ẹ tún já sórí bẹ́ẹ̀dì? Ah, ó ga o. So if you are interested, but if you are living in other country rather than Nigeria, where the bank will give you the loan, but you must have 50% of the deposit. Tomorrow I'm going to post, if not because I have some websites I'm constructing for people here that paid for websites. I charge, if you want me to make your e-commerce website, you let me know. You know, I'm not a greedy person where they will charge you 2,000, 3,000. I will charge you less than 1,000 because I will buy the e-commerce, I will buy SSL, and I will buy some other things. Okay, I will get you Stripe and something like that, and I will buy you theme e-commerce. I can show you the sample of the one I'm making at the moment. The person gave me the job, two people actually, one from Ireland and one from United States. That is why now I will do part of the job before I sleep. My head is full. That is my area of specialization, web designer. That's my job. I design webs. And if you have problem with your blog, if your blog is not fetching you any money, maybe you are blogging and you know the blog, I'm talking of the blog spots, and it's not fetching you any money, or you have a WordPress that's or any website, because it's supposed to be per click, because something SEO, or maybe that's your blog is not yet monetized. I will do the monetization for you. I will do your code because I'm a coder. I will do your HTML code for you. I will apply for AdSense. I will do your landing pages where because and then where the cookies. So if you want me to look into your blog, you want me to install all these things for you to generate money on your blog, I'm going to charge you because I pay for skill. Okay? So I'm jack of all trades. I'm jack of all trades. I'm not my master of none though. So this is the website I'm building for your customer now. Ọwọ́ mi ẹ̀ wá àlàáfíà ni. So it's not from the herbs and roots I'm getting my money from as well. I sell buildings, I make websites, and I sell herbs. Ẹsẹ̀ mi ẹ̀ wá. I'm building website for Cambridge Tailoring and Fashion. So I'm nearly finished. I'm not nearly finished. It will take another one. I'm not nearly finished. Oh. In the paro, torí kò easy. I'm waiting for now approval. You can see. These are the two websites I'm constructing now. Even my daughter pay. Tina Board Beauty and Cambridge Fashion. So because the reason why you have to pay money, because we have to buy you unlimited pages and unlimited emails for your website. So if you want, I'm the cheapest. There's nobody that can do a website, e-commerce website for you for less than 1,000. They always charge 2,500. But because I want everybody to prosper, I can tell you just bring something. In as much you buy the e-commerce, you buy the SSL, and you buy, then we do the rest of the thing for you. Then you buy your theme. You buy your theme. So on Facebook, if you don't make use, this is the website I'm constructing. I haven't finished though. You can see. I haven't finished. I haven't finished. This is the theme I bought. So I'm still doing it. So when we finish, when I finish the work, this is the video I put yesterday. When I finish the work, then I will just deliver The passwords. And if I do a website for you, it can never go out of bandwidth. That is the problem you have when you ask them in Nigeria. Anything in Nigeria is awkward. When you ask them to do a website for you, you will see that, like me, I can only do my own website because visitors that visit my website in 3 months, they are over 20,000. So if they buy 1 gig bandwidth, 1 gig for you, it will go out of bandwidth because of the cookies and spams. So that I have a special company that hosts my own website whenever I'm doing. We have to pay for the company that's going to host. We're going to pay for domain. I'm going to pay for the SSL. I'm going to pay for extra pages and so on and so forth. So if you want me to do a website for you, it will take 2 weeks before I finish it. It will take 2 weeks. So I will do more of this job today, then I will deliver it to Cambridge. The Tina paid, my own daughter, she paid. Ah, today is my daughter's birthday. I'm going to put her picture. Tina birthday is today, 2nd of June. Tina, oh, wá pẹ́ láyé. That's my firstborn. Today is her birthday. I know she'll be sleeping right now. Time to This is the first fruit of my womb. Today is her birthday. Let me call her. Mo ti bẹ̀rẹ̀ pàǹlọ́ get together lẹ́ni. Tina ooo, wá jẹun mọ́ ẹni bẹ́ẹ̀ ni kò ní rí bẹ́ẹ̀ àkúrúgbó. Mo ti mọ̀ wá ti sùn kọ́lé ló ń ṣó. So I'm going to put her picture. They help me celebrate. Her name on Facebook is Tina Joy. You can take some picture from our website. The first child, not the first daughter. That's my first child. Tina, Tina, Tina. And don't forget, we have three-bedroom house to rent in Ireland there, precise in Leixlip. If you are interested, three bedroom, no social welfare, professional only. This is a page. Tina ooo, wá pẹ́ láyé. Tina ooo, wá jẹun ọmọ. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ akánlójú akánlójú abọ́ sẹ́nu tírélà àkótúkẹ́. Ọmọ ní happy birthday o, Mama Jessie o, Mama Joy. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ àrùyẹ̀kẹ́ gẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́. Ẹni tí tálá ń torí ló ń fẹ́yìn jù lẹ́nu yìí kò tí ì sì fi tàǹgbà tó yà fọ́tò yìí. Ìjọ̀gbọ̀n ṣe dání kan fà aláṣàbí fún rẹ̀, aláṣàbí fún rẹ̀. Mama caused trouble. She took this picture 2 weeks ago. Ah, àwọn tó ń lọ ń jìyà nìyẹn. Ọmọ mi ara yìí ara àpọ̀n. Ah, look at her, me, look at her, look at her, look at her. Ah, look at her, look at her, my baby, oh my baby, my sugar. If you send a friend, don't bother to send a friend request. She won't accept it. Stop it. She won't accept it. So don't bother. You want to, even if you email her, she won't reply you. So she's olóyìnbó. Thank you. I'm going to change my picture today. Ade Omatayo, today is your junior sister. My everybody celebrate the first fruit of my womb. At Tina baby you. Remarkable ni. Bóyá ìyá yẹn tiẹ̀ ń ṣoògùn kí ọmọ mi má ṣe bá di ilé ni. Ó yẹ pé gbà yẹn nìyá yẹn lọ kú. A gbọ́dọ̀ pàdé déètì, a gbọ́dọ̀ gbàdé déètì yẹn. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Let me celebrate her. And her website will soon come out where you'll be able. She's the owner of all the breast, bum, kò dilẹ̀ rárá rárá.
Èmi ni breast bomb ẹ̀ kò dínà ẹ̀ rárá tó ló ń ṣiṣẹ́ gan. Ìdí tí ẹ̀ gan ti di bàfàtí bọ́m̀bọ́m. Ó dẹ̀ ń ta irun, ó ń ta àwọn sex things. So àwọn product ẹ̀ ni. Ẹ bá mi pè é, ẹ máa bá mi pè é. Bó ṣe rí nu. Ẹ ṣé o, ẹ máa lọ lé yín. Máa post gbogbo àwọn orders ní ọ̀la lágbára Ọlọ́run pẹ̀lú ìta ṣe léni. May God continue to bless all of us. Ẹ try láti lo time yín wisely. Iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi dẹni gíga. Mo sọ pé if I empower you, àyà yín ó jà ẹ́ kì í wọ̀n. Nítorí bẹ́ẹ̀ o, Facebook lèmi ti ṣe oríire o. Ẹni tó bá ń ṣorí ibú lórí Facebook kó máa ṣorí ibú o. Mi ò ní mọ́ sọ̀rọ̀ èèyàn o, but kò sí ní yín tó polówó ọjà mi ṣáá ni. Ẹ̀yin lẹ̀ ń lose lórí Facebook. Ẹ̀yin lẹ̀ ń lose o. Ẹ̀yin ti London, mo sì máa wá London, ẹ tún máa ṣe celebration fún mi lẹ́ẹ̀kan sí o. Ah, ewu èrò, ewu gbà tó celebrate mi London, ewu èrò, ewu èrò pẹ̀lú T-shirt ẹ sábọ́dù tán wọ̀, ewu èrò, ewu èrò rẹpẹtẹ. Ẹ̀yin haters Esabod, you can never be like Esabod. Idiot ni ẹ kó ṣe, ẹ kó ṣe, ẹ kó ṣe lọ, ẹ gbàdánù. Ta ló mọ̀ yín? Ẹ̀yin òde, ẹ̀yin Dancing United. Kò sí rẹpẹtẹ. Ẹ má gbàgbé láti ẹ tó bá máa ra màálùú fún ọmọ olóòkú ẹjẹ́ àmọ́ o. Àwọn ìyàwó èrè ni, àwọn ìyàwó èrè tó ń ṣépè fún mi ni. Ẹ rí wọn, ẹ rí, ẹ rẹnu, ẹ rí bàbá náà, ẹ rí, ẹ rí wọn, àwọn kan ò gbé kan, ẹ rí lórí burúkú ìyàwó ṣì àti kútúkùn ẹ lọ́nà ọ̀run. Anyway, ọmọ ẹ náà ti sọ pé àjẹ́ ni ẹ náà, ọmọ ẹ náà ti sọ pé àjẹ́ ni ẹ náà. Ojoojúmọ́ ló dẹ̀ máa fi ń sọ̀rọ̀ ọ̀sọ̀ pàjẹ́ ni ẹ, so kò surprise wa. Bóyá ńgbà tí ìyá ẹ ti kú nìsín, mọ́ sọ pé òtún lẹ́ excuse oníyẹ ni òjò fẹ́ yàwó, ó gbọ́dọ̀ lọ fẹ́ yàwó. Ìyá tó kú báyìí, ó gbọ́dọ̀ lọ fẹ́ yàwó. Làwọn fomi lò rádaràda, àwọn ẹgbẹ́ rádà, àwọn ẹbí rádaràda, ẹbí téèyàn ò gbọ́dọ̀ sọ pé èèyàn mọ̀ wọ́n rí, àwọn ẹbí rádaràda, àwọn ẹbí olóòrùn. Ọmọ mi ò tí ì bímọ ń bí báyìí. Tálàntolo, jẹ́ ká wo fọ́tò tiẹ̀, ìrora àwọn ọmọ, ìrora àwọn babes, àwọn babes, gbogbo àwọn ọmọ school wọn lélẹ̀, Ọlọ́run bí tí gbogbo wọn wà ní ìsìn. Ó máa tó Friday kí n tó bá yín sọ̀rọ̀ lágbára Ọlọ́run. Tẹ́ ẹ̀ bá rí mi, ó máa tó Friday because mo fẹ́ ní iṣẹ́ kan tí mo fi ìpè kan tí mo fẹ́ fi, mo fẹ́ ní, mo ní rí àwọn spell kan, ritual kan tí màá ṣe fún yòó ṣì, tí màá fi sìn dànù. Ṣe gbọ́? Tí màá fi sìn dànù. The video one bedroom yẹn náà màá gbé síta, ẹ máa rí i. So ẹ̀yin Nàìjíríà, yàtọ̀ sí pé ẹ ra ilé, ẹ rántí wípé, àmì yàtọ̀ sí pé ẹ rí visa, yàtọ̀ sí pé ẹ rí visa gbà. I like your swag. Àbí dídìrín àgbàlagbà ní ìtàní sáǹgì orí ibú tẹ́tẹ́ ló ń send message ten send ẹ̀yin àgbàlagbà for that matter. Mo rí fọ́tò yín nà. Hi, I like your swag. Ẹ ya dìdìrín o. Olùṣọ́sẹ̀lẹ̀ lẹ́dẹ̀ péra yín. Olùṣọ́sẹ̀lẹ̀ ní ó lè kọ́ shepherd kìíní kan. Èmi olùṣọ́ tó ń lo swag, tí ń lo language àwọn ọmọ kìíní. Àbí wọ́n ló pè mí láti Canada. Ẹ mọ́ tó sí mi o. Yín fògùn yín fòkó yín ṣògùn owó o. Ẹ mọ́ tó sí mi, mo wicked o. Gbémisọ́lá Ògúndélé, ẹ ṣé gan ni, àdúrà ó gbà ọ, ẹ ṣé gan ni o. Kẹ́ ẹ bá mi ṣàdúrà fún wọn àtàwọn ọmọ ẹ̀. Kọ́ ló ń dá wọn sí fún mi. Love you and good night and stay blessed. Bye. Kọ́lá wọlé jáde fún wa jọ. Tó kí n lè fi yẹn ṣe àwọn website tí mo fẹ́ ṣe.